Kí ló dé?
Wọ́n ní ká má jẹ́ kẹ́ wọlé.
Ta ló sọ bẹ́ẹ̀?
Bàbá ìyàwó ló sọ bẹ́ẹ̀.
Ah!
Ṣé ẹ mọ̀ wọn ni àwọn nìyá ìyàwó?
Mo mọ̀ wọ́n, but order from above ni.
Níta ni? Ó ní Kẹ́mi má wọlé. Ah, ah. Àbọ̀ rí mi báyìí. Irú wo nìyẹn ná? Fìjàbí ní Kẹ́mi má wọ ilé.
Sir, ẹ wo ma, kò sí bí igi mú alágbàro ṣe lè gùn tó, ẹni tó gbéṣẹ́ fún lọ̀gá ẹ̀ o.
Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Instruction tó fún wa nìyẹn.
Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ní bàbá ẹ ní kí mọ́mì máa wọlé.
Ẹ wo bí, ta ló sọ bẹ́ẹ̀?
Bàbá ìyàwó ló sọ bẹ́ẹ̀.
Dádì mi, màmí mò ń bọ̀, àǹtí mi mò ń bọ̀.
Ṣé èmi ṣáà lè wọlé ṣá?
Ẹ̀yin lè wọlé.
Àǹtí mi mò ń bọ̀.
Fìjàbí káre, ó ń dára.
My dear.
Kí ló tẹ̀sí máa ní kí mọ́mì máa wọlé? Ẹ wá lọ bá wọn sọ̀rọ̀.
Ẹ rọra sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ jọ, àǹtí mi wà ń tà. Wọn ò jẹ́ kí àǹtí mi wọlé.
Ta lẹ́yìn?
Ṣé ẹ̀mí ni àǹtí ojú nìyẹn?
Ẹ̀hẹ́n, mi ò dá mọ̀mọ́ o. Ṣé n tán sọ níta nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti jẹ́ n tán sọ nìyẹn, n tó ṣẹlẹ̀ náà nìyẹn.
Ah, ah, ẹ má ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ ẹni yìí. Ẹ̀yin tẹ́lẹ̀ máa wá ṣèyà fún díẹ̀ kọ́lá.
Ṣé o lẹ ṣe gán mójú ni? O rẹni tó jókòó yìí pé ó jọ̀yà. Ẹni tó ń ṣe ìyá díẹ̀ kọ́ lálẹ́ nínú ìyàwó mi ni, òun ló ń ṣe màmá ìyàwó.
Dádì, kò possible. Má tó jẹ̀jẹ̀ sí mi lórí ló wà ń ta ẹ̀.
Wo má da tí ò dálẹ̀, kí ni ò possible?
Dádì mi ẹ̀dẹ̀ jọ.
Ẹ lọ ṣe ohun tó bá wùn ẹ́ gbà yẹn.
Ó yarí kan lẹ o. Ó ní ẹ̀ lè wọlé. Bíyàwó tóun ń fẹ́ nísìn ló máa ṣe ìyá díẹ̀ kọ́lá.
Ọlọ́wọ̀n ní jẹ́ ẹnì kan ò ní gbàṣẹ tèmi ṣe lójú ayé mi láì tí ì kú, kẹ́ni kan wá gbàṣẹ mi ṣe, irọ́ ló pa. Díẹ̀ kọ́lá ìta, ó yá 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 yá, díẹ̀ kọ́lá ìta, ẹ bọ́ta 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 ẹ bọ́ta bọ́ta, èmi kọ́.
Nǹkan mi ni ẹ má fi dùn mí. Nǹkan mi ni ẹ má fi dùn mí.
Wàhálà, ẹ jókòó, ẹ jókòó, ẹ wo ìyá ọkọ, ẹ jókòó, kò sí lábùjá ń jẹ jókòó.
Ẹ má fẹ̀tọ́ mi dùn mí lọ́jọ́ nǹkan ẹ̀yẹ. Kórí má fi wá pamọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wa o.
Má jẹ má mú balẹ̀ rù.
Ó nǹkan mi ni ẹ má fi dùn mí o. Òwú nǹkan mi ni ẹ má fi dùn mí. Ẹ má fẹ̀tọ́ mi dùn mí. Kórí má fi wá pamọ́.
Hello there. Ibo lẹ wà? Wa náà ti ń bọ̀ lọ́nà. A ti ń bọ̀.
Wàhálà ti wà o.
Wàhálà báwo? Kí ló ṣẹlẹ̀?
Àwa náà ti fẹ́ kúrò venue gan báyìí.
Ah, registry báwo lẹ fẹ́ kúrò? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ náà? Ṣe bẹ́ẹ̀ mi ọkọ ìyàwó rẹ̀ mi ò tí ì dé registry. Ẹlẹ́fẹ́ kúrò ń bẹ̀. Kí ló dé?
Dádì ti yarí o, wọ́n ní mọ́mí ò gbọ́dọ̀ wẹnu venue. Wọ́n insist pé stepmother mi ló máa stand in place fún mọ́mí léni.
Ah, kí ni ìtumọ̀ yẹn? Ẹ kí ló, ẹ wo ni gbogbo wa, kí ló wá ṣẹlẹ̀ gọ́gọ́ sìn?
Kò yé mi náà o.
Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ náà?
Ah, mọ́mí náà ti yarí o, mi ò dẹ̀ rò pé event yìí máa hold again.
Kí ló mean? Registry wo ni ò lè hold mọ́? Ṣé wedding èmi àti ẹni ò lè hold mọ́ ni àbí kí ni? Kí ló ń try láti sọ?
Ah, bẹ́ẹ̀ ni o.
Exactly, pé wedding wọn ò lè hold mọ́. Díẹ̀ Kọ́lá. Oh, okay, Díẹ̀ Kọ́lá, where are you?
Wo bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ ń sìn, we are on our way home.
Ha! Màá rogun báyìí. Mo máa rogun láyé mi. Díẹ̀ Kọ́lá. Díẹ̀ Kọ́lá.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀?
Wọ́n sọ fún mi nígbà. Wọ́n sọ̀rọ̀ fún mi nípa ilé olórogún. Mi ò understand nǹkan tó ń sọ. Wo gbà tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ tó mọ̀ nǹkan tó ń wí. Ẹ́ daddy Díẹ̀ Kọ́lá sọ wípé mummy Díẹ̀ Kọ́lá kò lè wọ registry venue nítorí pé wọn ò fẹ́ra wọn mọ́. Ó ní step mother yẹn gangan ló máa sit fún gẹ́gẹ́ bí ìyá. Kí ló kọ́ mi?
Ìgbà wo ni gbogbo yẹn ṣẹlẹ̀?
I don't know, ó lóun wà on our way home. Ẹ bọ̀ nísìnyí, kí la máa ṣe báyìí?
Ọ̀rọ̀ ṣùnùkùn ó máa gbójú ṣùnùkùn.
Ní sùúrù, don't tell me to ní sùúrù náà. Ah, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ṣùnùkùn yé o màmá gbójú ṣùnùkùn.
Ah, èmi ojú ọmọ ẹni òní kì í ní sùúrù, ní sùúrù fún kí ni? Ṣé ẹ lè ṣẹlẹ̀ sí wọn ni? Ní sùúrù for what?
Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀.
Fi mí lẹ̀ jọ. Kí la máa ṣe sí báyìí?
Ọ̀rọ̀ yìí dọ̀rọ̀ àwọn àgbà, ẹ̀yin àgbà ẹ bá wa dá sí i. Kàyéfì, kàyéfì, kàyéfì.
Ẹ ṣe fìjà sílẹ̀ nìyẹn. Ẹ fọwọ́ lẹ́rán kẹ́ máa wọ̀n tí yín. Tó bá ní bóun ṣe fẹ́ ṣe nǹkan wọn nìyẹn, ẹ jẹ́ ká filẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó kó lè jẹ́ ká rọ́nà lọ. Tó bá ní ìyá mi lòun fẹ́ mú wá fún díẹ̀ kọ́lá, ẹ filẹ̀. Kò ṣáà lè kó lọ́kàn gbogbo wa pé ẹ̀yin lẹ bí díẹ̀ kọ́lá. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ má jẹ́ ká ba ayé ọmọ yìí jẹ́ o.
Ẹ jẹ́ kó yìí ti ṣègbéyàwó yìí kífẹ́ ọmọ yìí tó kúrò lọ́kàn ọkọ ẹ̀.
Láéláé láì kú ẹ̀gìrì ni ìwọ gbọ́ pé ẹnìkan fi awo ẹ̀ ṣègbẹ̀dù. Ah, láì kú mi kí ẹlòmíì wá gba iṣẹ́ mi ṣe lójú ayé mi, Ọlọ́run ò ní jẹ́. Láì kú ọba, ìwọ gbọ́ pé wọ́n fi ọba mi sórí àpèrè ni tí mi ò fọ́ lójú, kọ́ máa wá fà mí ní tẹ̀ǹtẹ̀ kiri, kò sí ohun tó jọ. Wọn ò lè gbé mi pamọ́ níjọ́ nǹkan ẹ̀yẹ mi, èmi ni máa ṣèyá ọmọ mi níjọ́ nǹkan ẹ̀yẹ.
Nígbà tó dẹ̀ pé bóun ṣe fẹ́ ṣe nǹkan òun nìyẹn ń kọ́.
Ẹ yẹn dẹ̀ fílẹ̀, ẹ máa wọ́n ràn àwọn tó máa bá wa sọ tó fi máa gbọ́, wọ́n bá sọ.
Ẹ rọra máa o. Ẹ pẹ̀lẹ́ o.
Ó darí.
Ẹ rọra máa. Ẹ jọ kí mọ́mì kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ kò yé mi.
Daddy Díẹ̀kọ́lá máa ní. Ó láǹtí mi ò gbọ́dọ̀ wọ registry. Ó níyàwó tóun fẹ́ báyìí ló máa ṣèyà fún Díẹ̀kọ́lá.
Kí ló wá ṣẹlẹ̀ tó fi wá rí bẹ́ẹ̀? Kí ló dé?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Èmi ò mọ o. Bó ṣe ní kẹ́lòmíì wá gbà ṣe wọn ṣe láì kì í ṣe èmi. Èmi ni mo bímọ mi, ìjọ nǹkan ẹ̀yẹ ọmọ mi, èmi ni máa jókòó tí mo máa ṣèyẹ. Ẹlòmíì ò lè jókòó kó bá mi ṣèyẹ láyé láyé, kò possible. Ah!
Kò dáa, kò dáa, etí wo ló ń báyàn gbọ́rọ̀ ẹ̀ nígbà tó ṣe wípé ò sí mọ́.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ah, kò dáa, kò dáa. Àǹtí, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ̀?
Ó sún mi, mi ò mọ̀ rárá.
Èmi ń wo pé àbí ó ṣàtìrí bó ṣe máa rí, bóyá ká lọ wá àwọn èèyàn tó máa bá wa bẹ dáàdì kán lè gbọ́, ká ṣáà lè máa wò báyìí.
Tani kọ́ bẹ tani ta ló máa bẹ̀? Láíláí kò possible, wọn ò lè lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ má jà ṣe bẹ́ẹ̀ o, mọ́mí, ẹ má jà ṣe bẹ́ẹ̀ o. Àǹtí, wọ́n ní two wrongs can never make a right. Ó ti rí bó ṣe máa rí, ẹ jẹ́ ká wá bá ṣe máa bẹ̀ wọ́n, ẹ jẹ́ wá bá ṣe máa bẹ̀ wọ́n o. Tẹ́ ẹ bá ti ẹ̀rọ ti gbogbo yẹn, ẹ̀rọ tèmi àti ọmọ yín tó jẹ́ pé ọmọdé ni wá, ẹ jọ̀ọ́. Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wa, ẹ ti jú náà nílé yìí náà, báwo lè fẹ́ kí n, I don't understand.
Kórí má fi wá pamọ́ lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wa.
Fìjàbí Fìjàbí ah.
Nítorí ẹnìkankan ò lè gba kọ́ńbó lọ́wọ́ imú. Mo ní ìka tẹ́ẹ̀rí ẹ, èyí tó tọ́ sí mú, ṣóun la fi romú. Ẹ má fẹ̀tọ́ mi dùn mí.
Àwọn wo ló ní kẹ́ wá bẹ̀ mí máa gbọ́? Irọ́ ńlá ni. Ẹ wò, kẹ́ fi eégún lé bẹ̀ mí mi ní gbọ́. Kẹ́ fi òòṣà ọjà bẹ̀ mí mi ò ní gbà. Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìyá mi dèrò ọ̀run ọ̀run ẹ̀rẹ́ kó jí nínú sàréè kó wá bẹ̀ mí lórí ọ̀rọ̀ yìí. Mi ò ní gbà o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ fọwọ́ wọnú, ẹ má bínú. Ẹ wò ó, àná mi, okùn máa ní ó ruru ká ṣe bẹ́ẹ̀ wá ruru. Ẹ jọ̀ọ́.
Madam, mo respect yín púpọ̀ o. Ṣe rí bí kì í bá ṣe bẹ́ẹ̀, àná mi tẹ́ dárúkọ yẹn, ó ní ohun tí mo lè ṣe fún yín. Therefore, ẹ má pè mí ní àná yín mọ́. Tẹ́ ẹ bá lẹ plaster mọ́jú, mi ò jọ àná yín o. Ẹ má ever pè mí ní àná yín mọ́ láéláé, ẹ gbọ́.
Ó dáa, ẹ má bínú.
Mi ò bínú, ó bẹ́tà.
Bẹ́ẹ̀ bá ti ẹrú tí àwa tá a jókòó yìí, ẹrú tọ́lọ́ máa là. Kẹ́ ẹ tún wá ro ti ọkọ ìyàwó, ẹ tún ro ti díẹ̀ kọ́ lọ́mọ yín. Kò sẹ́ni tó ní ká má mú ìyàwó yín wá. Ẹ fi kan sọ́wọ́ ọ̀tún, ẹ fi kan sọ́wọ́ òsì, àwọn àjọ máa kọ́ ọmọlùbọ́ àbí ọ̀dà bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Mo mọ̀ pé ẹ̀yin ni bàbá amòye inú ilé wọn. Ẹ̀yin lẹ lóye, lẹ ní làákàyè jù. Ṣebí torí ẹ̀ lẹ ṣe ń fẹ́ bá mi tó lé mi? Àbí bí ò bá ń ṣe làákàyè tẹ níná ṣe kọ́ lọ́n ṣe mú yín wá, kẹ́ lè máa bá mi tó inú ilé mi bẹ́ẹ̀ mi ṣe máa ṣe ilé ayé mi. Nítorí pọ́ńbẹ́ yìí náà tó inú ilé yín ni. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀ ní máa sọ fún mi pé ẹ mọ́kàn tọ̀tún, ẹ mọ́kàn tọ̀tì. Ẹ wo bàbá, tẹ́ ẹ bá ní ọ̀rọ̀ tó tangible láti sọ mọ́, ó bẹ́ tàkà á jáde o. Mi ò tí ì fẹ́ yẹ̀yẹ́ yín, ojú ń tì mí o. Ẹ bọ́ta o.
Ọ̀rọ̀ yìí kò wá yé mi mọ́, ó tójú sú mi. Ṣé bí ọmọ kan sọ̀rọ̀ rẹ̀ yìí, Àdùnní òun náà ló tọ́ dàgbà. Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ àìríjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ pe ibi sùn ló pọ̀. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ló yẹ kó máa ṣe nǹkan ayọ̀, kó máa ṣe nǹkan ẹ̀yẹ, kó má wà níbẹ̀ lọ́jọ́ náà?
Bàbá ò pè tán, gbogbo ẹ̀ ló bá yín lára mu. Àdùnní ló wo ọmọdé yìí dàgbà. Ó máa ṣe wọn, Ọlọ́run máa ṣe tó tiẹ̀ wò dàgbà. Ó jẹ̀bi, kò bá má wò ó. Ṣé àtìgbà tí Àdùnní ti Fèmí lẹ̀yàn kankan ló wò èmi títí dọjọ́ èní? Òhò, ẹlẹ́mìí wá dẹ̀mí ẹ̀ sí, ẹ̀kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ń bọ̀ wá bá mi. Kò bá jẹ́ látìgbà tóun ti fi mí lẹ̀ Kẹlẹ́mi ti gbà ṣé màmá ẹ máa rójú ráyè sọ ilé ọjọ́ ìní. Ẹ wò ó, tèmi ń sọ rèé, ọ̀rọ̀ ò fàjà tá a bá gbọ́ra wáyé. Ẹni kí Àdùnní kò ṣe sùúrù kò dúró ná, kó jẹ́ kémi ṣènáwó tèmi tèmi fẹ́ ṣe fọ́mọ, kí n ṣe kí n dára tó wù mí tí n bá parí tèmi. Àdùnní náà lè bẹ̀rẹ̀ ìnáwó tiẹ̀, kó kó àwọn olórí burúkú asínwín àti wèrè tọ́jọ́ ń kóra wọn kiri, kó pè wọ́n, àti bí àwọn òmùgọ̀ tọ́jọ́ ń bá gbélé tí wọn ò ní làákàyè, ó lè pé everybody kóun náà ṣe tiẹ̀. But ohun tèmi ń sọ ni wípé báyìí ni màá ṣe nǹkan mi, kò yí padà. Èmi dẹ̀ mo ní owó tí mò ń ná. Ṣé mo pé ẹni tí ò yá ni lówó, tí ò yá yàn láṣọ, kò gbọ́dọ̀ pé yàn lárúngún. Tó bá pé ní lárúngún á di wàhálà.
Ẹ sà.
Onídòkó, ìwọ náà náwó, ó fẹ́ sọ̀rọ̀. Ọlọ́run gbà mí o. Ah, irú ẹ̀gbin wo rèé? Sọ̀rọ̀ tó délẹ̀, òkò etílé tòun tẹ̀gbin, àdàpọ̀ owó tòun ti yà. Èmi òjò ẹ̀wọ̀ òjò mi tó mára lé ẹni fojú di ni. Ìwọ náà ti ní opportunity láti bá wọn wá bí òun náwó fẹ́ máa sọ̀rọ̀ wájú mi. Ẹ wo, mo wá fún yín ní last warning. Tẹ bá pọ̀ tẹ́ ìdìde ń bí gbẹ̀gẹ̀dẹ̀ abiná.
Má jẹ́ kí gbẹ̀gẹ́dẹ́ bínú ẹ̀jọ́ tó àná mi, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Ẹ dúró, ẹ dúró dè mí.
Ilé ọkọ mi, wọ́n máa lọ àbọ̀ àbọ̀mọjẹ́ o. Bàbá ìyàwó ẹ̀ máa yarí náà ni o. Ó yarí kanlẹ̀ ni o. Ó ní kò ní ṣeé ṣe o. Èmi ò ríru eléyìí rí o. Kódà àwa àti ẹbí ìyá Díẹ̀kọ́lá, gbogbo wa náà la pàdé lọ́hùn. Tí bí ń sọ tọ̀hún sọ abẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹnu, kódà ẹnu gan fẹ́ bọ́. Ó yarí kanlẹ̀ náà ni o.
Ẹ jọ̀ọ́, bàbá yóò sọ pàtó nǹkan tó ṣẹlẹ̀ tó ń fi wúrú wà tó ń wù yẹn.
Kò sọ. Kódà ìkan nínú àwọn ẹbí wọn gangan, ẹbí tiẹ̀ gangan ń bi léèrè pé ah, ṣé bí Àdùnní tó ní kó má ṣojúṣe fọmọdé, ṣé bóun náà ló tọmọdé yìí dàgbà? Ó ní àgbàtàdùnní ti fi hàn sílẹ̀, ṣèbí èèyàn kan ló ń tọ́jú òun náà láti gbà yẹn. Ṣọ́rọ̀ nìyẹn. Ohun tèmi gbọ́ tó fi lé sí nìyẹn o.
Ẹ rí i pé mo ti wà ní cross road báyìí. Bàbá ń fárígá, ìyá díẹ̀ kọ́, ìyẹn ò lè gbà kẹ́nikẹ́ni gbà ṣe ń ṣe.
Abiyamọ olúwa lè gbàgbé.
Ẹ rí i pé mo ti há.
Ó tiẹ̀ lè há ọkọ mi. Ọlọ́run á ṣe ètò dáa. Torí gbogbo abiyamọ náà ló ń gbàdúrà káyọ̀ àwọn aṣojú àwọn. Ta ló lè gbà kẹ́lò kan gbà ṣe òṣè lọ́jọ́ ayé ọmọ.
Kò sábíàmọ́ tó lè gbàrú ẹ pé kẹ́ni ẹlẹ́ni gbà ṣe ń ṣe. Mọ́mí ẹ kú rìn, ẹ ṣe kú ọ̀rọ̀ mọ́.
Ó dẹ́ ọkọ mi.
Alátiṣe mi, a máa ti ṣe ara ẹ̀.
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́. Ebi bọ́rọ̀ bá rú ni lójú, àbílẹ̀ léèrè ni.
Bẹ́ẹ̀ ni o, kò sí nǹkan tí wọ́n ní wọn ò fi bẹ̀ wọ́n tó, kò sọ̀rọ̀ tí wọn ò sọ láti fi tù wọ́n nínú lórí ẹ̀.
Ọ̀rọ̀ yìí máa rú wa lójú, ó máa dọ̀rọ̀ àwọn àgbà.
Wọ́n ní kò sẹ́nikẹ́ni tó lè yí ìpinnu àwọn padà, wọ́n just
Orí ẹdìyẹ oníburú bóyá dúdú.
Kò sẹ́ni tó lè yí ìpinnu tèmi gan pàápàá padà. Ibo lolówó ti ń dí àrò gan tí wọ́n fà ń dí àgùnbàtẹ̀. Òun ló bí díẹ̀ kọ́lá, èmi náà pàápàá ni mo bí.
Ó ti wá sún mi báyìí o. Àbí ijó wo la máa jó sílùú yìí báyìí? Ẹ̀yin méjèèjì dẹ́ ìyàrí kan lẹ̀.
Òun ní kẹbẹ̀ kó jẹ́ kí n rójú ráyè jókòó ṣe ìyá ọmọ mẹ́.
Òun ni ká sọ fún, òun ń yarí, ẹ̀yin yarí, ta ni ká wá bẹ̀rù ẹ̀yin méjèèjì?
Ẹ̀yẹn fílẹ̀ ẹ máa wòran. Ibi tí èèyàn mẹ́ta tó ti ń dúró ní méjì méjì, á ṣojú èmi àti ẹ̀.
Ẹ má bínú àǹtí, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, mi ò fọwọ́ lálẹ́ o, mi ò dẹ̀ pàṣẹ mà. Mo kàn fẹ́ mú suggestion wá ni. Mò ń wò níwò pé ìgbà tọ́rọ̀ ti rí báyìí, ṣé mi ò ní fẹ́ mú ìyàwó mi sọ́dọ̀ báyìí tí gbogbo ọ̀rọ̀ yìí máa fi lójú, àbí kí lẹ sọ àǹtí, pé kó kàn wà lọ́dọ̀ mi náà?
Kò ń ṣe bad idea anyway, àbí àǹtí mi?
Kò sí ní tẹ́ ṣe tí òkùnkùn tèmi lọ́rùn. Àmọ́ kó wá sọ fún mi wípé níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ mi, èmi ò ní jókòó síbẹ̀, irọ́ ló pa, kò sí ní tó jọ.
Nǹkan tẹ̀mí sọ ni pé tó bá wà lọ́dọ̀ mi, atẹ́gùn àti ìfẹ́ sọ̀rọ̀ mi gan ohun tí mò ń rò nìyẹn. Kò sí wàhálà. Ẹ ṣé gan mọ́. Kò sí wàhálà.
Díẹ̀kọ́lá,
Ṣọ̀nà èmi àti àǹtí àti mọ́mì ó ní pé kó máa bọ̀ lọ́dọ̀ mi ní weekend. Díẹ̀kọ́lá, why are you crying?
Ṣé kò tẹ̀kùn ni? Nǹkan tí ò ṣẹlẹ̀ rí, orí mi ló ti ṣẹlẹ̀.
Kí ni nǹkan tí ò ṣẹlẹ̀ rí tó ṣẹlẹ̀ lórí ẹ̀?
Mo dájọ́ ìgbéyàwó láì ṣe pọ́kọ́ kú àbíyàwó sick. Ọjọ́ Yẹmi tí mo ti ń look forward to. Tí bá wá rìn nígboro, wọ́n máa náwó sí mi. Wọ́n níyàwó tó dọ́jú ẹ̀yẹ tó yẹ nìyẹn.
No, no, no. Díẹ̀kọ́lá, ohun tí mi ò kí ń like táwọn èèyàn máa ń sọ òun ìwọ náà tún sọ yìí. Kí ló kàn ẹ́ pẹ̀lú àwọn èèyàn? What is your problem with other people's word? O ní life tiẹ̀, mo ní life tèmi. Kí ló wá kàn mí pẹ̀lú èèyàn? Ohun tó bá wù mí ni màá ṣe. Ohun tó bá wù ẹ́ o ní kò ṣe. Kí ló kàn ẹ́ pẹ̀lú àwọn èèyàn? Èmi ní kò wò náà, wọ́n ní ẹni tá a bá ń bá lọ́jà là ń wà kì í wo ariwo ọjà. I love you.
I love you more.
Ṣé kí n sọ kíní kan fún ẹ Díẹ̀kọ́lá? Ṣé wọn ká lè tún wedding wa ṣe? Á dẹ̀ bà gbogbo social media jẹ́. Látòrí Facebook, á bọ́ sórí Instagram, á fò látòrí Instagram, á bọ́ sórí WhatsApp. From WhatsApp, á máa dúró lórí Imo. From Imo, Twitter ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní tweet ẹ̀ kiri. Àwọn tó believe pé kò ní ṣe ṣe àbí tí wọ́n fi ẹnu ẹ̀gàn pè wá nígbà tó ṣẹlẹ̀, fúnra ara wọn náà máa repost ẹ̀. Á ní bẹ̀ wọ́n o, kò yẹ wá kàn repost ẹ̀ náà ni pé wedding yẹn ó hold ní America. Exactly. Are you okay with that?
Thank you.
Yeah, better. I miss you there. Ah.
Yes, dear.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Yeah. Ok, ṣé ká kú máa sọ báyìí?
Baálé mi, ẹ wò ó, èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo wàhálà tẹ́ ń falẹ̀ sẹ́ yìí o. Pàápàá lórí ọ̀rọ̀ ọmọ. Àìfẹ́ nǹkan tẹ́lẹ̀ náà tẹ́ ní kí n jókòó níjọ́ ìyàwó Díẹ̀kọ́lá. Ẹ mọ̀ pé èmi ò nífẹ̀ẹ́ sí mi ìfaramọ́. Ẹ bá ti jẹ́ kí ìyá ọmọ kó wá jókòó. Ẹ wò ó, ara lílo máa mọ̀ láwọn òdì, wèrè lára àtà máa pè o. Ẹ wò gbogbo wípé wọ́n ẹ lọ́kàn tí yín báyìí, ó dàbí pé òun fọmọ bú mi ni. Kò kúkú fọmọ bú mi, kò fọmọ yọ̀ mí. Ẹ jọ̀ọ́ títorí Ọlọ́run, gbogbo nǹkan tí ìyá Díẹ̀kọ́lá bá ti fẹ́, ẹ jẹ́ ká bá wọn fẹ́. Àwọn ló bí wọn ọmọ wọn. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kán ṣe ìyá ọmọ wọn.
Wò ó, my dear, ewu ò ṣe dákẹ́ kó máa wòran kó Fèmí àti wọ́n lẹ̀. Sórí ọ̀rọ̀ tó délẹ̀ yìí kò gbàbí kankan pín rárá. Ìwọ ò ṣe dúró kó dá dúró láyè tiẹ̀, kó má fúnra ara ẹ lọ tọrùn bọ ohun tí ó kàn ẹ́. Èmi àti ìyá Díẹ̀kọ́lá ni. Kò fi wálẹ̀ má wòran.
My dear, ẹ wò ó, Ọlọ́run ò ní jẹ́ àrí láburú o. Èmi gbọ́ pé ìyá Díẹ̀kọ́lá wọ́n ń lérí gan ni o.
Ó ń lérí síta ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń lérí sí yín.
Ok, kò burú. Ọkùnrin tàtọ̀rìn, kóbìnrin náà tàtọ̀rìn. Ẹnìkan á lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Wò ó, sórí ní tá a bẹ̀rẹ̀ yìí, sísìn fíìmù ni, àṣẹ bẹ̀rẹ̀ ni. Kò ní wò tán. Ojú rẹ̀ ìran rẹ̀, ṣebí wọ́n lójú. Wàá fi ríran wo. Don't worry, my darling. Stand up. Ok, mo ti gbọ́ tiẹ̀. Tó bá gbọ́ tèmi, mo gbọ́ tiẹ̀ o.
Àǹtí mi, kí ló dé? Ẹ tún sunkún ni. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yóò tẹkún? Ṣọ́rọ̀ mi ò tẹkún ni. Àmọ́ tí ẹ wá ń rò pé kó má jẹ́ ibì kan tí mo fọkàn sí lọ́rọ̀ mi ti ṣe wá. Ibo nìyẹn? Ó rántí ìgbà tá a wà lọ́dọ̀ dàdé tí pupa àti télọ̀ tó máa ń bá mi ránṣọ. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀ lọ́jọ́ náà.
Wo yín shop, mi ò rí yín shop, mo ṣe ní kí n wá sílé.
Mi kì í lọ ṣọ́ọ̀bù lẹ́ni Sunday.
Oh my bad. Aṣọ mi yẹn mo wá gbà.
Aṣọ yín ìwọ̀n bẹ̀.
Aṣọ tí mo sọ fún yín pé mo fẹ́ lò lọ́sàn-án ẹ̀nì.
But next Sunday lájọ pé náà. Mi mọ̀ pé nílẹ̀ fẹ́ lò. Sunday tó ń bọ̀ lèmi pé.
Mi ò pè fún yín next week Sunday. Sunday yìí gangan ni mo pè.
Ok, but mi tí ì gé débi tí máa rán o.
Ẹ tí ì gé débi tẹ máa rán.
Bẹ́ẹ̀ni.
Orú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? Aṣọ tó jẹ́ pé mi àtàwọn ọ̀rẹ́ mi la jọ mú. Aṣọ tó jẹ́ group thing ni. Ẹ láì ṣe pé mi ò rówó rà. Ṣé fẹ́ fi mí ṣẹ̀sín láàrin àwọn ọ̀rẹ́ mi ni?
Àǹtí, ẹ ní sùúrù.
Ẹ dẹ̀ ní kí n ní sùúrù. Orú ọ̀rọ̀ òṣìwò lẹ́ ń sọ yẹn?
Ok, ṣé kí n lọ gbé wá?
Kẹ lọ gbé wá.
Bẹ́ẹ̀ni.
Orú ọ̀rọ̀ òṣìwò lẹ́ ń sọ yẹn? Ṣé kí n ro lọ patí ni àbí kí n fi pa kájà? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe fẹ́ fi mí ṣẹ̀sín yẹn. Ẹ má ṣẹ̀sín ni. Olúwa wo nìyẹn? Torí mo ṣe fún yín lówó, mo dẹ̀ sọ fún yín, mo bẹ̀ yín, ẹ dẹ̀ sọ pé kí n wá àgbálẹ̀ ni. Ọ̀rọ̀ òṣì lẹ́ ń sọ lẹ́nu yẹn. Ẹ̀yin àgbàyà òṣì yìí, olè àgbàyà.
Àǹtí, ẹ wá. Ṣé torí aṣọ tí mi ò bá yín rán, èyí sọ gbọ́dọ̀ tó tó ìfún mi? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má gbàṣọ fún mi mọ́ o. Ẹ dẹ̀ má jẹ́ kí n rí ṣọ́ọ̀bù mi mọ́. Ṣé ti gbọ́? Ẹ wá lèmi máa ṣẹ̀sín. Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn kò kí ń ṣe tèmi o. Tiyín ni o. Ṣé ti gbọ́? Káwọ́ ẹni tó máa ṣẹ̀sín níjọ́ kan ẹ̀yẹ. Níjọ́ kan ẹ̀yìn ẹ̀ ṣẹ̀sín. Ṣé ti gbọ́? Ẹ máa ṣẹ̀sín níjọ́ náà.
Àǹtí mi, ní ebú mọ̀ ẹ̀yin tó tó yẹn. Nǹkan tí máa sọ fún yín nìyẹn. Ẹ sọ̀rọ̀ tó tó yẹn sí woman yẹn nítorí pé ò bá yín ránṣọ. Ẹ wá ní pé ẹ mọ ibi tí ìṣòro ti wà. Definitely ibẹ̀ ni ìṣòro ti wà. Èrè ìjà lè sọ fún mi, ẹ jẹ́ sọ fún má sọ fún mi, má sọ fún mọ́mí, má sọ fún mọ́mí. Tí ń bóyá tó bá dọ́là ká lọ bẹ̀. Ká lọ bẹ̀ pé adáríjì ni. Ṣé ẹ ṣe dábẹ́ yẹn? Mi mọ̀ bẹ̀ dáadáa. Ṣé àbúrò mi sọ fún mi o? Ṣé.
Ẹ jọ̀ọ́, tá lè béèrè o.
Ẹ má bínú, ẹ kú jókòó. Àǹtí télọ̀ ni mo béèrè.
Àǹtí pupa tó ń ṣiṣẹ́ télọ̀ tó wà níbí báyìí. Ẹjọ́ ọdún wo lẹ ti rí wọn gbẹ̀?
Ó ti ṣe díẹ̀ náà.
Àwọn dẹ̀ ti ṣe díẹ̀ lóòótọ́ torí wọ́n ti kú.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ṣé ìgbà wo ló kú?
Irú question wo ni ìgbà wo ló ti kú? Wọ́n ti kú sí láti 2 years ago. Ìlú wọn dẹ̀ lọ kú sí. Ìlú wọn lọ kú sí 2 years ago.
2 years ago. Ah. Mi mọ̀ bóyá ẹ mọ ibi tán sin wọ́n sí, bí burial ground tán sin àǹtí télọ̀ sí.
Èmi ni kí n mú ilọ̀ burial ground òkú. Ẹ̀dọ̀ wọ́n sọ wípé mo mọ̀ ìlú wọn ni. Àníyàn kú sí ìlú láti 2 years ago, ẹni kí n mọ burial ground. Ẹ má yẹ kí inú bí mi o. Àwọn nǹkan báyìí mi ò like ẹ̀ kí n máa mọ burial ground. Ṣé mo sọ pé mo lọ símẹ́ǹtì kiri?
Ẹ dẹ̀ mọ̀ bóyá ẹbí wọn kankan.
Ó yẹ wá wà lọ, wá wà lọ. Èmi máa pariwo mọ́ yín o. Ẹ bàbá.
Kò mọ̀ yé mi o, kò mọ̀ yé mi o, bàbá rẹ̀ ní tàṣẹ, ẹ jọ̀wọ́ ẹ foríjì wá o. Kò mọ̀ yé mi o, kò mọ̀ yé mi o, bàbá rẹ̀ ní tàṣẹ, ẹ jọ̀wọ́ ẹ foríjì wá o. Ṣèyí ìbọ̀nà bá dí tí ìrètí pin tí kò sálábàárò mọ́ rárá. Kó ìṣúra rẹ̀ sátọ̀ Ọlọ́run lọ, òun nìkan ló lè gbà ọ́ o nígbà tálábàárò sí mọ́.
Ìtọ̀kẹ̀ láì ṣe àròbọ̀.
Màámi, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo tọ̀ kílẹ̀ tó mọ́. Mo tọ̀ títí mo tọ̀ sórí àga.
Felicia, àbí ó ní ohun tó dì sọ́kàn tó ń rò ní? Kó má dẹ̀ jẹ́ wípé gbogbo wàhálà àti bàbá ẹ̀ tó kó lé wa láyà, òun ló mú ẹ sun oorun àsùnjù o.
Màámi, mi ò rò pé oorun ni. Bí ẹni tó ń gbé ló ń ṣẹlẹ̀. Ẹ àdúró ni màámi. Pàápàá, oorun mélòó ni mo rí sùn ẹ́?
Ẹ ṣùgbọ́n Gbogbo èyí tí bàbá ẹ kó lé wa láyà yìí gan-an, ó tó kéèyàn yàgbẹ́ sára. Ẹ́ o ò tọ̀ nígbà màjèsí, kí ló wá dé tó tọ̀ ń sìn tó bá máa fi dọ̀la ká tó wo bó bá ṣe rí.
Ọlá, kò burú o, kò burú. Ẹlẹ́dàá mi ṣàánú mi, orúkọ lẹ́yìn.
Kí ló fẹ́ kún sìn? Ẹ́
Ṣé kò tẹ̀kùn ni? Ṣé kò tẹ̀kùn ni? Adúrú mi sígbéyàwó ìkújọ́ mélòó? Mo dẹ̀ sọ fún yín, mo ní kẹ́ fi dádì sílẹ̀ jẹ́ kó tẹ́fẹ́ ni.
Díẹ̀kọ́lá, Díẹ̀kọ́lá, má jẹ́ n bẹ́ jà. Má jẹ́ kí n wojú ẹ lórí ohun tó sọ yẹn o. Ọlọ́run á bá wa ṣe, jẹ́ ká sì wò títí dọ̀la.
Ọlá, kò burú o.
Kẹ́mi, kí ló tún rí gbọ́ nípa ọ̀rọ̀ ọ̀rẹ́ wa yìí?
Ah, ṣé díẹ̀?
Yeah. Láti ìgbà tí mo ti travel mi ìgbọ́n kankan, báwo làwọn parents ẹ ṣe yanjú ọ̀rọ̀ wọn sí?
Yanjú kẹ̀. Ẹnu ẹni wọ́n ṣì wà tí kì í bolówó nù. Ṣé torí ọmọ ọlọ́mọ tó tẹ̀ fẹ́ fi fọ́ àgbọn Bàdágìrì?
Ọmọ ọlọ́mọ ló gbórí dúró o, èmi láyè mi. Mo máa ń jẹ́ káwọn parents kan sọ́jú ayọ̀ mi dọjú ẹkún mọ́ mi lọ́wọ́. Nígbà tí kì í ṣe ìdí, màá lọ sí Sábó, màá lọ wá àwọn Haúsá tó máa ṣe parents mi.
Ah, hey, ọmọ Yorùbá dẹ̀ ni. Ká ní ànàgó ló ń sọ lẹ́nu ni, mi ò ní sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé Yorùbá ló ní àṣà àti ìṣe tó dára jùlọ lágbàáyé ni? Torí bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá kankan ò gbọ́dọ̀ fi ta òbí ẹ̀ sọnù. Torí a máa ń ro bíbí tí wọ́n bí wa àti wíwò tí wọ́n wò wá dàgbà. Pẹ̀lú pé wo kí ló kan ẹ̀yà míì pẹ̀lú àṣà? Ẹ wo ọ̀rẹ́, jẹ́ àfọ̀rọ̀ yìí sílẹ̀ ká wà nǹkan míì sọ. Agbélébọ̀ rẹ̀ wà, ó dẹ̀ ti gbé nǹkan ẹ̀. Ó ti gbé. Wo bó lọ́ra lẹ́yìn ṣe máa jẹ́ jàre.
Wo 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 wo, kó ní kálukú ṣọjà ìlọ́tọ̀ọ̀tọ̀ lálẹ́ yìí o. Nítorí ó dàbí ẹni wípé fine tó fine jù mí ló máa ń kó bá mi lẹ́kọ̀ọ́.
Oh, serious.
Mo ìtún ti tọ̀ tí mo rò pé tó bá wá sùn lọ́dọ̀ mi bóyá wẹ́ ò ní wáyé. Ta ni mo lè ṣe tó lè máa ṣe irú eléyìí fún mi? Ọlọ́run, ó sùn lọ gbọ̀rọ̀gọ̀dọ̀ ni, kò tiẹ̀ mọ nǹkan kan. Ẹlẹ́dàá mi ṣàánú mi lórí ọmọ yìí.
Ọ̀rọ̀ yìí ta kókó, aláìbọ́mọlẹ́rù kó má lè rọ. Ọ̀rọ̀ tó bá kan òkè tó kanlẹ̀, ebo níbì kan à ń gbé sí. Ọba rán ni níṣẹ́, odò ọba kún.
Bá ṣe ń pàkàn báyìí nìkan rẹ̀. Títọ̀ sílé lágbàlagbà. Àbí Díẹ̀kọ́lá, ṣé omi tó ń mu nírọ̀lẹ́ ó ti pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni?
Omi báwo àǹtí mi? Aago 6 ni mo máa ń jẹun alẹ́ láti ìjẹta. Pàápàá mi ò kí ń fomi kẹnu rárá. Ẹ wo, omi kọ́ leléyìí o, ọwọ́ ayé leléyìí o.
Ta la wá ṣẹ̀ tó jẹ́ pé ibi ìtọ̀ ló ti wá fẹ́ mú ẹ báyìí?
Ojú ọlá pé mi ò mẹ́ni tí mo ṣẹ̀ o. Mi ò ní kọ́ lọ́mọ kó má tọ́mọ tiẹ̀. Mi ò ní kẹ́ni tó lọ́bẹ̀ kó má jẹ̀kọ. Mi ò fi ọmọ yọ àgàn tí ò rí ọmọ bí. Ohun tí mo kàn ń sọ ni wípé kó jẹ́ kí n rójú ṣe tèmi. Ó tàn.
Àbí àǹtí mi, àbí ibi tí ọkọ yín ti fẹ́ gbà mú yín leléyìí ni?
Ó jọ gàtí kò jọ gàtí. Ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀. Eégún àti róbínú wọlé, èèyàn àti róbínú jáde. Ó jọ bẹ́ẹ̀ náà. Ẹ́ àmọ́ mo mọ̀ wípé ìṣẹ̀dá mi á bí fìjàbí torí pé kò sí nǹkan kan tí mo ṣe fún un.
Tẹ́ ẹ bá tiẹ̀ wá ṣẹlẹ̀ ṣẹ̀ gan, ṣé ibi ọmọ ló wá yẹ kó ti gbà mú yín ni?
Òhò!
Ọmọ tá à ń sọ yìí kò ń ṣọmọ lásán. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ bí. Níbo ni ilé ayé yìí wà ń lọ báyìí?
Àǹtí, ṣé ó lè jẹ́ daddy mi ṣá?
Oh.
Èmi ò sọ pé ó lè jẹ́ àwọn, àmọ́ síbẹ̀síbẹ̀ ó tún lè jẹ́ àwọn náà torí pé wọ́n lérí wọ́n léka.
Ah!
Bẹ́ẹ̀ni.
Àmọ́ o, síbẹ̀síbẹ̀ náà sista mi, ìgbàgbọ́ tèmi ni wípé kò sí nǹkan tó ṣòro ṣe fún Ọlọ́run. Àyà tí wàá bẹ́ sílẹ̀ báyìí, ó bẹ́ sílẹ̀. Wọ́n níbi tí múnimúni wà, ibẹ̀ ni gbanigbani ń gbé. Gbogbo ibi tẹ́ bá wà mọ̀ báyìí, kẹ́ yà sí. Ibi tẹ́mi náà bá mọ̀, máa tọ́jú bọ̀. Kó tó di ìrọ̀lẹ́ lágbára Ọlọ́run, máa mú ìròyìn ayọ̀ wá bá yín.
Àmín, àmín, àmín.
Díẹ̀ kọ́lá, sinmi, omi gbóná òfin kan lẹ́nu, wàá yán.
Ó dàbọ̀. O ṣé, mo dúpẹ́. O ṣé o, o ṣé o, mo dúpẹ́. Ta ló tún pè ẹ́ tó ń dún kiri?
Màámi, kí la máa wá ṣe sọ́rọ̀ àǹtí mi báyìí?
Ah, mi ò mọ̀ o. Àfi bàbá lókè yìí nìkan ló lè yọ mí o. Ṣé kìí ṣe pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ sọmọ ẹ̀ báyìí? Kí ló dé Ọlọ́run? Ń pè kó gbé kan. Oh my God. Oh, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Kí n pè kó gbé kọ̀ ọ̀la ní weekend, bóyá kí wá gbé lé ni o, bóyá òun fúnra rẹ̀ ló máa wá bí o, ká tiẹ̀ lè mọ tó ṣẹlẹ̀. That is unusual. Oh God.
Wọ́n ní kó fi eléyìí fọkàn mu lálẹ́ kó tó sùn. Eléyìí kò máa súnmọ́ bàdí báyìí kó tó sùn lálẹ́ náà ni. Kò ṣe bí mo ṣe ní o ṣe yìí o, kí bíbá lè padà lọ sọ́dọ̀ níbí.
Ẹ ṣé àǹtí mi, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ wo ìgbà tí iṣu mi bá máa jiná fún yín, ikú ò ní kánjú pa yín. Àwọn ọmọ yín náà wọ́n á jèrè gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi.
Àmín, àmín.
Ẹ ṣé gan.
Ẹ̀yin ọkọ mi, wá sá bí ológun tí ń gbé ń sá kó ba lè rí bó ṣe yẹ kó rí o.
Ọ̀rọ̀ yín yé mi.
Wàá tún máa rí ẹ ṣùgbọ́n take care rẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ àǹtí mi, ẹ ṣé.
Ah, ojú alápẹ̀dà.
Àwọn náà ló ṣẹ̀ṣẹ̀ jáde nísìnyí. Nǹkan tó mú wá fún mi rèé, wọ́n dẹ̀ ti ṣàlàyé bí mo ṣe máa lò ó.
Ẹ̀ ó ti sọ bó ṣe máa rí. Ń gbọ́, kí ló dé tí ọkọ ẹ̀ ń pè ẹ́ tó gbé aago ẹ̀?
Màámi, mi ò lè gbé e. Kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó ń sago mọ́wọ́? Ṣé kó lè máa mọ iye wákàtí tó kù ni? Mi ò lè gbágo Bọ̀bọ́lá, àbí kí ni mo fẹ́ sọ fún un? Kí ni màá ló ṣẹlẹ̀ tí mi ò fi wá sọ́dọ̀ ẹ̀? Àbí kí n lọ fẹ̀sìn mi hàn níbẹ̀ ni?
Wá tí ẹ gbé ná. Ẹ́ tí Ẹ̀kọ́lá tó bá rí bí ọmọ yẹn ṣe ṣe bí ìgbà tí nǹkan ṣe é ni.
Màámi, nǹkan ń ṣe èmi náà. Tí n bá rí solution sọ̀rọ̀ mi, mi ò lè gbágo ẹ̀.
Ó dà, mú fóònù kò pè.
Màámi, mi ò lè pé o, mi ò lè pé.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Ṣé ohun tó ṣàmú wá fún mi?
Ẹ má tún jẹ́ kó dànù.
Má bínú, má bínú, ṣe ti gbọ́.
Òkùnkùn ṣú, oṣù biribiri, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí. Èdùmàrè gbà wá. Òkùnkùn ṣú oṣù biribiri, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí. Èdùmàrè gbà wá. Nílùú tó lọ́ba tó níjòyè, ajá mi wẹ̀ wò ọ̀hún rọ̀ṣà, kí la ó ti ṣe yìí sí o ẹ̀gbọ́n. Nílùú tó lọ́ba tó níjòyè, Tó bá kan òkè tó kanlẹ̀, ebo níbì kan à ń gbé sí. Ọba rán ní níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba rèé, kò ṣe é kọ́ o. Ọba rán ní níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba rèé, ẹ máa ṣe é kọ́ o. Òkùnkùn ṣú, oṣù biribiri, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí. Èdùmàrè gbà wá. Òkùnkùn ṣú o, oṣù biribiri, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí. Èdùmàrè gbà wá, gbà wá, gbà wá o. Ìlú tó lọ́ba tó níjòyè. Nílùú tó lọ́ba tó níjòyè. Nílùú tó lọ́ba tó.
Wọ́n ní kó má ṣe, ó ní òun máa ṣe. Ajá tí wọ́n kìlọ̀ fún jọ́sí, wọ́n ní kó má ṣe tó ní òun máa ṣe dandan, ó ń gbó kiri káyé ni o. Wọ́n ní kó má ṣe, òun ó di dandan kó ṣe. Aláàmù tí wọ́n bá wí pé kó má ṣe ń jọ́sí tó ní òun ò ṣe, òun ló ń fọwọ́ tẹ̀ bá ògiri. Ó mọ̀ pé ìtọ̀ kí wọ́n nídìí àpèrè, àbákú laṣọ ewúrẹ́, ó di láéláé pọ́ngbá.
Kí ló ṣe fún ẹ? Àṣé ìwọ lọ kòkòrò tí ń jẹ̀jẹ̀ ìdí ìgbà ló wà lọ́mọ tí wọ́n bí fún mi. Mo ní kó lè máa fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀.
Kàyéfì, kàyéfì, ńlá ló jẹ́.
Má jẹ́ o,
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́.
má jẹ́ kí n lè kí lè mọ bó ṣe máa tún nǹkan
Ebi bọ́rọ̀ bá rú ni lójú, àbílẹ̀ léèrè ni. Ọ̀rọ̀ yìí máa rú wa lójú, ó máa dọ̀rọ̀ àwọn àgbà. Orí ẹdìyẹ oníburú kó yé dúdú odò òdì. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ rárá o, ó ṣe wọ́. Ohun tí ó dá ò dá, kò máa ma lórúkọ méjì o. Ọ̀rọ̀ yìí ta kókó ṣà òkè bá wa tàn mọ́lẹ̀ sí i. Kàyéfì o, kàyéfì, kàyéfì o, ńlá ló jẹ́. Kàyéfì, kàyéfì, kàyéfì.
Mummy, àǹtí mi tuntun ṣe bẹ́ẹ̀. Àǹtí mi tuntun tọ̀ sílé.
Gbogbo bí mo ṣe dìkáká dìkùkù tó, omi yalé àgbàrá ṣọ́ọ̀bù ni mo fi tọ̀ ṣe. Kí wàá ní ìwúlò oògùn tá a lò tí ò ṣiṣẹ́, màmí?
Ó ti yé mi. Mo ti mẹni tó ń ṣe mí. Mo ti mẹni tí mo bẹ̀ tí ò gbẹ̀bẹ̀. Bàbá yín ló ń ṣe mí. Ó yà yín lẹ́nu. Bàbá yín ni mo rí lójú àlá tó ń rí olódì ẹ̀ mọ́ ilẹ̀ ẹlẹ̀.
Màmí, ẹ má rìn níbi tí ó sọnà. Ohun tó ju ohun la fi ń rí ohun. Èmi ti mọ̀ pé mo ti ṣẹni tí ò lè dáríjì mí láéláé. Wọ́n dàrin yín rú lọ́jọ́ ìgbéyàwó. Wọ́n tún sọ mí dàkèrè nígbà tí ọ̀rọ̀ ti ń yanjú bọ̀. Ẹ má mú ti bàbá mi sí o, toró lójú ò lè la ojú ẹ lẹ̀ kí nǹkan gbọ̀n sí i.
Ah, díẹ̀ kọ́ la bàbá ẹ̀ ni. Bàbá ẹ̀ ló wà ń di orò tó rò fi ń ké. Bàbá ẹ̀ lè kún fọ́ ìgò tó dúró tìkanra tìkanra. Ìrònú ọ̀rọ̀ rẹ̀ ò déédéé jó lásán.
Onílù tó ń lù fún nínú ìsàlẹ̀ odò bàbá ẹ̀ ni. Àmọ́ má ṣe o, ilé ayé ló ń gbé. Tó bá ṣe, ó di ẹ̀yìn ìkùlé ọ̀run. Màá jẹ́ kí bàbá yín gbà. Mò ń bọ̀, ẹ jẹ́ n pààrọ̀ aṣọ.
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́.
Ó dẹ̀ ṣàánú mi, má parẹ́. Àwọn ti kúnlẹ̀ àbí àmọ́ ọmọ mi lára. Tí ẹ wo wàhálà tí mo ṣe ní oyún kí tó bí ẹ. Wo èyí tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ má parí ẹ̀, kò sí tó lè tí ò kì í rọ̀. Ó máa padà dẹ̀rọ lórí Ọlọ́run. Ó máa rọ̀, ó máa rọ̀ ó.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ àǹtí mi? Kí ló dé?
Àǹtí mi ni, àǹtí mi ni, ọbẹ̀ tó fẹ́ fi para wọn lélẹ́yìí.
Ó dà, ẹ ti ẹ̀ kọ́kọ́ filẹ̀ náà. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ó fẹ́ parẹ́ fún kìnìún. Ẹ́ ó sì ń tọ̀ ni.
Torí èmi ló le jù. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ṣùgbọ́n mo ti mọ ẹni tó ń ṣe mí. Mo mọ̀.
Ta ló ń ṣe yín?
Bàbá wọn ni Fìjàbí ló ń ṣe mí. Nítorí wípé lóru àná mọ́jú mo rí Fìjàbí. Ó gbé ṣìgìdì dání báyìí tó wá pa ọ̀fọ̀. Ó ní ìtọ̀ yẹriyẹri nídìí àkèrè. Ìtọ̀ yẹriyẹri nídìí àkèrè, oríṣiríṣi ọ̀fọ̀ ló ń pa. Àmọ́ Fìjàbí á gbà.
Kò mọ̀ yé mi o, kò mọ̀ yé mi o, bàbá rẹ̀ ní tá ṣe, ẹ jọ̀wọ́ ẹ foríjì wá o. Kò mọ̀ yé mi o, kò mọ̀ yé mi o, bàbá rẹ̀ ní tá ṣe, ẹ jọ̀wọ́ ẹ foríjì wá o. Ṣéyé ìbọ̀nà bá dí tí ìrètí pin tí kò sálábàárò mọ́ rárá. Kó ìṣúra rẹ̀ sátọ̀ Ọlọ́run lọ, òun nìkan ló lè gbà ọ́ o nígbà tálábàárò sí mọ́.
Àǹtí mi, ẹ dákẹ́. Wọ́n gbà fún kínni? Kí ló ṣe yín kẹ́ yáriwó pa? Àgbà àgbà. Ẹ wo, mo kàn ń dákẹ́ láti jọjọ́ yìí ni o. Torí pé mi ò fẹ́ kí òkun ẹbí kó já rárá ni mo ṣe ń dákẹ́. Ẹ check ara yín náà. Ta ló ń ṣe yín? Ẹ̀yin lẹ ń ṣera yín. Ẹ wọlé díẹ̀ kọ́lá. Ẹ lọ rán sí school. Ó lọ school, ó jáde. Kàkà kẹ́ bá wáṣẹ́, ẹ bá wáṣẹ́, ó lóun ṣe big girl. Òun ṣe runs girl. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Aṣẹ́wó ló ń jẹ́ bẹ́ẹ̀. Aṣẹ́wó, ó gbégbá aṣẹ́wó ó ń ṣe. Mo tún wá ro ti mọ̀lẹ́bí mo lára. Mo ro ti family mo lára. Mo tún dá lókòwò. Kí ló ṣe? Ó jẹ gbárùn. Eléyìí kò lọ sí school. Ẹ rí kankan ṣe sí rárá. Ẹ kàn fílẹ̀ kó ń ṣòṣòrí burúkú káàkiri ni. Ẹ̀yin náà mo dá yín lókòwò. Ẹ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ni mo dá yín lókòwò. Ẹ jẹ gbárùn yìí náà ni. Ṣé ẹ fẹ́ pa mí ni? Torí pé ìyá kan bàbá kan ló jọ bí wa. Ṣé wọ́n ní kẹ́ pa mí ni? Ẹ wá gbọ́. I am done. Ó ti sún mi, ó ti rẹ̀ mí, mi ò ṣe mọ́. Ẹ kúrò nílé ọkọ yín. Mo mú yín wá síbí báyìí. Kí ni stupid reason ẹ ṣe kúrò nílé ọkọ yín? Torí ọkọ yín fẹ́ lòmíì. Ẹ bí ọkùnrin ló ṣe fẹ́ lòmíì. Ẹ ṣé kó bá fẹ́ lòmíì ni? Ṣé kó bá bí ọkùnrin lẹ́fẹ́ ni? Mo ti wá ṣetán pẹ̀lú yín báyìí. Tó ti yé yín. Mi ò lọ́wọ́ sọ̀rọ̀ yín mọ́. Ṣé rí ilé ìbẹ́ ṣe ń wò yìí? Tí rent ẹ bá ti due, ẹ sanwó lé yín. Bó bá dẹ̀ wù yín, ẹ má san. Àwọn ọmọ yín. Mi lọ́wọ́ ń bẹ̀ mọ́. Ẹ má ṣe ilé ayé yín lọ. Ẹ má pè fóònù mi o. Mi ì fẹ́ mọ̀ yín mọ́. I don't want to have anything to do with you again.
Òkùnkùn ṣú, oṣù biribiri, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí. Èdùmàrè gbà wá. Òkùnkùn ṣú o, oṣù biribiri, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí. Èdùmàrè gbà wá. Nílùú tó lọ́ba tó níjòyè, ajá mi wẹ̀ wò ọ̀run rọ̀ṣọ́, kí la ó ti ṣe yìí sí o, ẹ̀gbọ́n.
Táǹkè lótú ìfẹ́.
Kí ni mo ṣe fún ẹ tó gbogbo ọ̀rọ̀ tó sọ yìí? Èmi ló sọ̀rọ̀ tó tó yìí sí. Ojú ọlá pé èmi ló sọ̀rọ̀ sí tó yìí.
Mami, ó ti parí o, ó ti parí o.
Díẹ̀kọ́lá, ṣebí wọn ló fẹ́ parẹ́? Èmi ti finish. Mo ti finish.
Onírànú ni ẹ fẹ́ mi, onírànú ni ẹ. Wo kúrò bẹ́jọ́. Ọ̀lẹ. Díẹ̀kọ́lá, so mean ẹ̀ pọ̀ ń lọ lóòótọ́?
Yeah. Baby, time ti lọ now.
Time ti lọ wo ló ń sọ ọ́? Lọ sọ̀rọ̀ bí ọmọ kékeré tó jẹ́ pé tó bá délé wọ́n máa mẹ́gba, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní nà, àbí báwo? Ó wà nílé ọkọ ẹ̀, ó sọ pé time lọ.
Tí nínà kọ́ ó láwọn nǹkan pàtàkì tí mò ń ṣe lálálẹ́ lẹ́njọ́ mẹ́ta yìí ni. And besides, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kò kí ń garùn. Ó tún fẹ́ wá gbọ́ oorun tí mo máa sùn lọ́dọ̀ ẹ̀ ó ju èyí tí mo ti ń sùn lọ́dọ̀ àwọn parents mi lọ tábà kú.
Díẹ̀kọ́lá, mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ, but mi ò appreciate gbogbo òwe tó ń pa ẹ̀, torí mo mú bá tó bẹ̀rẹ̀ sí nípa àwọn òwe ńláńlá tó tó ẹ̀, torí mi ò gbọ́ rí lẹ́nu ẹ̀. Ẹni à ń gbéyàwó bọ̀ wá bá kí n garùn, kí n garùn tí bá máa garùn kò yẹ ẹ̀sìn and gbogbo nǹkan tó dẹ̀ lóun ṣe. Èmi ò rò pé ọjọ́ kan lè ba gbogbo ẹ̀ jẹ́. Tó bá jẹ́ mo ṣe ń feel lòun náà ṣe ń feel lọ́dọ̀ ẹ̀, kò sí nǹkan tó stop ẹ̀, kò sí nǹkan tí anything fẹ́ bàjẹ́ tó bá sún ọ̀dọ̀ mi lénìí. Mi ti ever plan ẹ̀ pé òun lọ. That is the problem tó wà ń bẹ̀. Mi ò rò ó kó fẹ́ kúrò bí lénìí. Mi ò tiẹ̀ rò rárá.
Má insist, ìgbà tó wá kọ ẹ̀yìn sí mi ńkọ́? Don't insist. Ṣọ́ra àwọn nǹkan pàtàkì yẹn ni, if not.
What are you saying? Kí ni tó ṣe pàtàkì tí mi ò lè mọ̀ yẹn o? Ṣó lè jẹ́ kí n mọ̀?
Kì í ṣe pé ó important jù ẹ lọ. In fact, for the benefit of both of us ni. Àwọn méjèèjì la máa benefit ẹ. Besides, 72 hours péré ló kù tí màá fi complete ẹ. And mi like máa sùn ọ̀dọ̀ ọkùnrin. Mi ṣe rí láyé mi.
Gbogbo nǹkan kọ́ ni màá mọ̀. Lákọ̀ọ́kọ́, o ò lè súnlé ọkùnrin. Number two, o ò ṣe rí rárá. Number three, jẹ́ kí n mú kẹta o. Jọ, tó bá wá fẹ́ mi gẹ́gẹ́ bí ọkọ, ibo ló máa máa sùn?
Baby, don't insist now. Try and understand.
Mo ti stop. Mi ò bínú.
Ah, ẹ̀rín yẹn ó fọ́ ni. No, you're still angry. Go jọ.
Ó àdì àwẹ̀ yìí.
I love you.
Seriously.
Pàtẹ́mú ẹ̀ bóyá jọ. Ó ti mí jọ.
Díẹ̀kọ́lá, Díẹ̀kọ́lá, o get mi lóòótọ́, ẹ̀rín kọ́ ni mò ń rìn o.
Ẹ wọlé Díẹ̀kọ́lá, ẹ lọ rán sí school, ó lọ school, ó jáde. Kàkà kẹ́ bá wáṣẹ́, ẹ bá wáṣẹ́, ó lóun ṣe big girl, òun ṣe runs girl. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Aṣẹ́wó ló ń jẹ́ bẹ́ẹ̀. Aṣẹ́wó, ó gbégbá aṣẹ́wó ó ń ṣe. Mo tún wá ro ti mọ̀lẹ́bí mo lára, mo ro ti family mo lára, mo tún dá lókòwò. Kí ló ṣe? Ó jẹ gbàrún.
Irú èwo leléyìí báyìí? Ọ̀nà wo ni mo tún mọ̀ tí mo tún fẹ́ gbà Olódùmarè? Bí wọ́n ṣe ń wáyé ni mo bá wọn wáyé. Bí wọ́n ṣe ń bímọ ni wọ́n ṣe bí mi. Níbo ni mo ti wá rí ogun elénìní? Ogun ò jà mí látòkèrè mọ́. Inú ilé lógún tí ń kó mi lọ́mọ.
Màámi, ṣé kò ń ṣe ẹni tó dín in mọ́ daddy tó
Ó tún fi ìtàn kàn mí. Ló ti kọwọ́ bọ ọpọlọ àǹtí ojú. Àbí báwo la ṣe fẹ́ sọ nípa ajá tó ń rí ni tó ń jùrù, tó wá dájá tó rí ni tó ń gbó?
Ẹjọ́ ojú ọlá pé kọ́, ẹjọ́ kádàrá ni. Tí ìbá ṣe bàbá yín tó ya kó ajá abìnrin òṣì lẹ́sẹ̀, tó joyè olójú kò mú ò lọ, ó ní sẹ́sẹ́ pé mi ò bọ́kùnrin, ìtorí ẹ̀ ló ṣe lọ fẹ́ ìyàwó mi. Òun ló sọ mí dìyà ń dágbé o. Ṣùgbọ́n mo mọ̀ ṣá o wípé iná tó ń jó yìí kò ní pẹ́ kú.
Kàyéfì, kàyéfì ńlá ló jẹ́. Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́. Ebi bọ́rọ̀ bá rú ni lójú, àbílẹ̀ léèrè ni. Ọ̀rọ̀ yìí máa rú wa lójú, ó máa dọ̀rọ̀ àwọn àgbà.
Yes, ta ló ní yẹn? Ẹ máa wọlé bọ̀.
Orí ẹdìyẹ oníburú kó yé dúdú odò òdì.
Fìjàbí jọ̀ọ́ ṣàánú mi. Kí lè ṣẹ̀ mí tí mo bẹ̀bẹ̀bẹ̀ tó ò gbọ́? Kí làwọn ọmọ ẹ̀ ṣe fún ẹ? Jọ̀ọ́ ò dẹ̀ ṣàánú mi. Wo, jẹ́ kí n fi nǹkan kan yé ẹ o. Ìwọ náà dẹ̀ mọ̀ wípé o ò bí ju àwọn ọmọ méjì yẹn lọ. Ìwọ kọ́ lọ́lọ́run tó ń ṣẹ̀dá èèyàn. Ó wọ Ọlọ́run ọba ló fi àwọn ọmọ wa méjèèjì ṣe obìnrin. Mo dẹ̀ bẹ́ẹ̀, mo sọ fún ẹ, jẹ́ ká ṣe sùúrù, jẹ́ ká ṣe sùúrù fọ́rọ̀ ọkùnrin. Ó takú ni. Ìgbájú ìgbámú ní kẹ́ríkẹ́rí ń bá ròde, òun ló fi kí mi káàárọ̀. Kò wèmí náà kí n lọ, àmọ́ ó ti sú mi o. Ó ti sú mi, ó ti sú àwọn ọmọ mi. Àmọ́ ní báyìí, Fìjàbí, mo ti ṣetán, gbogbo ohun tó bá fẹ́ òun ni mo máa ṣe. Nítorí wípé díẹ̀ kọ́lá ìtọ̀ ni bí ọmọ olódò kan ò téréré, ojoojúmọ́ ló fi ń tọ̀ sílé bí àfiṣe. Jọ torí Ọlọ́run bá bayọ̀ mi jẹ́, torí mo mọ̀ wípé ìwọ ni mo rí lójú àlá. Anybody tó bá fẹ́ mú wá kó wá jókòó níjọ́ nǹkan ìyá àwọn ọmọ mi, mo ti fara mọ́.
Àdùnní, ìjẹ́ orí ẹ pé báyìí?
Èmi ti ẹ̀rọ porí mi pé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, ṣàṣàánú mi ni.
Èmi náà ń rò ó, mò ń rò pórí ẹ ò pé mọ́, kì í ṣàdùnnú tí mo mọ̀ tẹ́lẹ̀ yìí. Mo mọ̀ pé nǹkan ti ń dààmú, nǹkan ti ń yọ ẹ́ lẹ́nu. Àwọn èèyàn kàn rí ẹ pé òun wọṣọ ni, wọn tí mọ̀ pé n tó ń ṣe ẹ́ ó ti tó tàwọn ará bí. Nítorí bórí ẹ bá pé ni ò ní máa bá mi sọ jargons tó ń sọ nínú ilé mi. Ẹ mo bẹ̀ ẹ́ ni, ẹ dáríjì mi, ṣe gbá ṣàwo, ẹ ọmọ mi dàkèrè. Ṣé mi mo fẹ́ ṣe ọmọ ní? Àbí máa ní kọ́mọ mi kó máa tọ̀ yẹ̀rìyẹ̀rì bí àkèré? Listen, sórí oró tó dá mi ni mo dá ẹ. Revenge is sweet. Òun ni policy tèmi. Torí bẹ́ẹ̀ yìí ò ní lọ. Àfi tó o bá ta sí mi, mo lè má ta sí ẹ o. Sórí disappointment tó wọ̀ fún mi ń jọ sí, òun náà lè ní fún ẹ padà. Ìwọ ò rántí ni, ò rántí pé o disappoint mi gidi gan. Nígbà tèmi ń bẹ̀ ẹ́ lọ́sàn-án lóru lálẹ́, onírárá onílá, oní òṣè mọ́. Ó mọyé ìgbà tí mo fi máa ń pè ẹ́ lórí fóònù daily. Mo lè pè ẹ́, mo pè ẹ́ fún odindi ọ̀sẹ̀ kan, ò pick ẹ. Ẹ ó disappoint mi ni. Lèmi náà ti ń wá ń gò tèmi náà máa gba disappoint ẹ. Wọ́n ní finájó rẹ wò kó tó fi jéyìn ẹgbẹ́. Fi abẹ́rẹ́ gún rẹ kó tó fi gún ọmọ làkejì. So wàá lè mọ bó ṣe ń dun ní sàn. Òun lèmi ṣe o. Well, so far èmi ti achieve aim mi. Mo dẹ̀ ti fi ẹ́ lẹ̀. O ní àǹfààní nísìnyí láti lọ ṣe ìnáwó tó fẹ́ ṣe. Ohun tó bá ní kó fẹ́ ṣe fún ọmọ, ó free láti ṣe. Mọ́sọ̀, my darling one, ewu òun náà ti bá mi sọ̀rọ̀ láìmọye ìgbà. Èmi dẹ̀ ti tu ọwọ́ lẹ̀. Sórí nísìn, anytime, any day, kó lọ mú. Tó bá fẹ́ ṣe wedding fún ọmọ, anything tó bá fẹ́ ṣe, mo ti yọ̀ǹda ẹ báyìí.
Irọ́ ló pa, Fìjàbí, mo mọ̀ ẹ́, ó tán lẹ́nu, ó kù ní kù ní ẹ̀, mo mọ̀ ẹ́ dáadáa. Títọ́ tọ́mọ mi wá ń tọ̀ yìí ńkọ́.
Òpònú, aláìlérò, afọ́fúngbẹ́mu, onífun kan bíi tejò, inú ẹ bu òórùn sa. Ìtàtẹ́yìn ya ń tọ̀ yìí tọ́. Ó yá, ó lè jẹ́bi tó ti ń ṣe kótókòtó ẹ nítorí mo mọ̀ pé ó lùsì lẹ́nu, ẹnu ẹ jò kò sí tó lè sọ. Ó lè jẹ́ pé o lè fẹsẹ̀ ẹlẹ̀ kó ti lọ fẹnu kọ. Ẹsẹ̀ lèmi máa ń gbọ́ táwọn èèyàn máa ń fi kọ, ìwọ máa ń fẹnu kọ ní gbogbo ìgbà ni. Ó lè jẹ́bi tó ti lọ fẹnu kọ náà ti kó bọ́mọ lọ́mọ. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn agbódòrógun, àwọn eégúnjọbí, Ògúndìran tẹjọ́ ń tẹ̀léra yín, ó lọ béèrè.
Lọ sun oorun tí abiyamọ ń sùn, tí abiyamọ máa ń rorí dáadáa, kó dijọ́ kejì kó jí kó rorí dáadáa, kó mọ ibi tó ti ṣe. Nítorí mo mọ̀ pé ìwọ ló kó bá ọmọ yẹn. Ẹ mọ́ ń tọ̀ yẹn, ìyẹn ò ṣe tèmi. Ní ti bá sọ mo sọ yẹn.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni mà, ẹ jọ̀ọ́, ẹ wá jókòó sí ààyè mi kẹ́ ṣe ìyá àwọn ọmọ mi, mo ti yọ̀ǹda. Fìjàbí, Fìjàbí, ah, Fìjàbí, ah. Bó ṣe wà ń bẹ̀, dókítà ò fọwọ́ kan ó láfi kóun rówó kóun tó tọ́jú ẹ̀.
Owó yìí náà ni.
Òun ni.
Tíyàn bá tiẹ̀ lẹ́rọ owó gan lẹ́kùn lè léèyàn, ìwọ̀nba ló yẹ kó jẹ́ àǹtí mi. Ṣé ẹ mọ iye owó tí mo ti run lórí ẹ̀yin àtàwọn ọmọ yín?
Mo mọ̀ ó gbìyànjú.
Ẹ mọ̀ ọ́n.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ bi yín ní ìbéèrè kan. Ẹ jọ̀ọ́, ṣé díẹ̀ kọ́ la mo gbó ni?
Ah, irọ́, mi ò rí gbó lọ́wọ́ ẹ̀ rí o, mi ò rí rí o.
Ara wo tiẹ̀ láṣẹ́wó ò lè dá bóyá ibi tó ti ń rìn gbèrègbèrè káàkiri náà sì gbé ìtàn gbèlè lọ́wọ́ ń sìn. Kí láṣẹ́wó ò lè dá lára? Ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lẹ́yìn àtàwọn ọmọ yín mọ́. Kólúkálukú máa lọ́ ń lọ ẹ̀. Àmọ́ bí yàn bá fi ń lẹ̀ tí yàn ò dá sí ń sìn, àwọn ará àdúgbò wọn á ní pẹ́pẹ́sẹ́ o, ó fẹ́ gbọ́n ẹ̀ lẹ́pẹ̀ láwọn ọmọ ẹ̀, kò tọ́jú wọn.
Mo ṣe, mo ṣe, mo ṣe. Yóò bá dá sí wá sọ̀rọ̀. Ìwọ nìkan náà ni mo ní. Mo ṣe o, mo ṣe, mo dúpẹ́ o.
Madam, inú mi dùn pé ẹ̀yin lẹ wá. Hopefully, ẹ get me better. Ṣé rí arábìnrin yẹn? Ó dàbí pé ó gba ìpèjáyà kan tàbí kórìí kan tó bá lẹ́rù. Òun ló fa shock yẹn. Tẹ́ bá wò dáadáa ńsìn, ẹ rí pé kò dá anybody mọ̀ rárá.
Ẹ ìparọ́ dókítà, òótọ́ lẹ sọ, kí wàá ní ṣíṣe báyìí?
Àwa ń sagbára wa lórí ẹ̀. Ẹ tún máa bá wa gbàdúrà náà ni pé k'Ọlọ́run gbàkóso kó improve. Because tó bá improve, a máa refer psychiatric home ni.
Psychiatric home, ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Àdúrà ń sìn ni pé kó improve.
Ẹ ǹlẹ́ ń bí o. Báwo ni? Àwọn wo lélẹ̀?
Àwọn ọ̀rẹ́ sister mi ni.
Àwọn ọ̀rẹ́ sista ẹ tí wọ́n jọ ń ṣe runs káàkiri. Kí ló há yín lẹ́nu? Ẹ ti wá wo àbí? Ṣé náà sì ríbi tó bá lé ayé ara ẹ̀ dé? Ẹlẹ́yìn ṣe runs. Kí ló ń jẹ́ runs? Aṣẹ́wó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ bẹ̀rù lé ayé ara yín. Tẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí rituals pọ̀ níta, wọ́n lè fi ṣe rituals kán jù yín síbi kan tí wọ́n ní rí mọ́ láéláé. Ẹ́ ṣé náà ti rí báyìí? Bí abidẹ ti ń rìn kiri, ara àwọn kan tẹ́ gbé fún ló sọ ọ́ di báyìí. Torí pé kò sí wèrè nínú wọn títí wa. At her age kó máa tọ̀ sára. Ṣe gbọ́rú ẹ̀rí? Ẹ rí wọn, mò ń bá yín sọ̀rọ̀, ẹ sì jókòó náà. Come on now and get out! Ẹ rí bó ṣe rí. Àwọn ọmọ akọ ajé abìnrin òṣì lẹ́sẹ̀, àwọn ọmọ oníranù. Díẹ̀ kọ́ láwàá yìí o.
Máa jákàrà, máa jẹ dùndún lọmọ kékeré fi ń mojú ọlọ́pàá. Attention!
Òkùnkùn ṣú, ojú biribiri,
Ẹ ìwọ, àǹtí mi ńkọ́?
Wọ́n lọ rògùn fún sister mi.
ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí.
Sọ fún wọn pé mo ti rí dókítà pé màá padà wá.
Èdùmàrè bá wa. Òkùnkùn ṣú ọ, oṣù biribiri, ó wá kẹ́ni tí ó tàn mọ́lẹ̀ sí.
Wo Ìrètí, a kàn sọ pé ọ̀rọ̀ tí woman yẹn sọ ó dùn wá ni. Ṣé o rí pé sense wà nínú ọ̀rọ̀ tí woman yẹn sọ ni? Wo ìrìn àjò wa yìí, ó mú fúnra lọ́wọ́ lóòótọ́. Aristo, owó rẹ̀, ikú rẹ̀ ni.
Tá bá ní ká wo ìrìn àjò Díẹ̀kọ́lá àtọ̀túnba wò dáadáa.
Kò yé mi, explain.
Ọ̀túnba ra mọ́tò fún Díẹ̀kọ́lá nígbà yẹn. Àmọ́ èyí tó ń fún lọ́sẹ̀ọ̀sẹ̀. Ó gbé lọ sí Dubai. Wọ́n jọ lọ South Africa. Meanwhile, Ọ̀túnba mọ̀ wípé runs ni Díẹ̀kọ́lá ń ṣe. Ṣé obìnrin ló wọ́n Ọ̀túnba tó yẹn ni tó fi wà kẹ́rìn bẹ́ẹ̀ yẹn?
Ó possible o. Torí nígbà tí Díẹ̀kọ́lá sọ pé òun ò ṣe mọ́, ó Ọ̀túnba ó fi ìbínú gba mọ́tò ẹ̀ lọ́wọ́ ẹ̀ ni.
Ó dùn gan-an ni tó fẹ́ lè máa ké.
Hey! Ó rí pé wọ́n ti jákùn nìyẹn. Hey! Mo ti dáràn. Ṣé wọ́n ti lèmi náà báyìí?
Mo Ìrètí, mo fi yẹ̀yẹ́ sílẹ̀, kí la máa ṣe báyìí?
Ah, mo tẹ́, kí la máa ṣe? Ah, Ọ̀túnba mà ti rógo.
Ọ̀rọ̀ Díẹ̀kọ́lá ló tiẹ̀ dùn mí jù.
Nínú ìlú yìí kò ní gba èmi àtọ̀túnba. Nǹkan tí máa fojú Ọ̀túnba rí.
A need láti lọ bá máa yẹn.
Hello. Kí lórúkọ wọn? Ok, ní kán máa bọ̀, ní kán máa bọ̀, yeah. Ó ṣe. Ẹ̀yin ọmọge, ó ga o, ẹ kújọ́ mẹ́ta. Kí ló lè tó báyẹn? Láti ìgbà tí ọ̀rẹ́ yín ti ṣe bó ṣe fẹ́ ṣe, ẹ̀yin náà bá kúkú wá dá wa náà tí ẹ pè wá mọ́. Ó dá bẹ́ẹ̀ náà, bọ̀ èdè tí mo rí yìí, ó yẹ kójò rọ̀ lẹ́nu báyìí o, àbí?
Orí yín lòjò burúkú máa rọlẹ̀ kó kí n ṣe orí tiwa. Kí ló há yín lẹ́nu? Ah, oníṣẹ́ yín ti jẹ́ ẹ̀. Oníṣẹ́ yín ti jẹ́ ibi tẹ́ dé Díẹ̀kọ́lá mọ́. Oníṣẹ́ yín ti jẹ́. Àṣé èèyàn bí ni yín. Ah, àṣé ìkà ni yín. Ẹ wo, akọni ká wá sọ fún yín ni pé Díẹ̀kọ́lá kò gbọ́dọ̀ kú o.
Ẹ̀dùn kí ló fa gbogbo eléyìí tẹ̀ ń sọ yìí?
Oh, ìtumọ̀ ẹ̀ ní pé ó ti yé wa pé ritualist nìyẹn Ọ̀túnba. Ọ̀túnba, ẹ ti lu ọ̀rẹ́ wa díẹ̀ kan láti ń ṣe gọ́gọ̀gọ̀. Ó tún tọ̀ sílé. Oh, ó yà yín lẹ́nu. Ṣé tí ò bá nídìí, ọmọ àgbàlagbà bẹ́ẹ̀ máa tọ̀ lé ni? Wọ́n ní bó ṣe fi ń sílẹ̀ pé kò dùn mọ́ yín inú. Ọ̀túnba, àṣé ẹ ti lò ó. Abájọ tẹ fi ń tọ́jú ẹ̀ ń gbà yẹn. Gbogbo nǹkan tẹ tó bá béèrè lọ́wọ́ yín lẹ máa ń ṣe fún àṣé ẹ̀ ń lo ọ̀rẹ́ wa ní Ọ̀túnba. Ah, kò máa séèyàn mọ́ o. Ẹ wo, nǹkan tó lè pè yín ni pé kẹ́ tú díẹ̀ kọ́lá sílẹ̀. Níbikíbi kẹ́ bá dé mọ́ Ọ̀túnba, kẹ́ yá lọ tú ọ̀rẹ́ wa sílẹ̀. Kẹ́ yá lọ tú sílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, gbogbo mọ̀lẹ́bí la máa kó lẹ́yìn wa bá yín bíbá.
Ẹ wò ó, ẹ̀yin ló lórúkọ. Ẹ̀yin ni socialite. By the time tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo yín sí inú paper, television stations and even radio stations, ẹ máa mọ̀ pé kò kí n ṣe ṣeré-ṣeré.
Ọ̀rẹ́ mi, ayé ìgbà kan nìyẹn. Nísìnyí nísìnyí ni máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe bísí lórí WhatsApp, BBM, òkìkí yín máa kàn káàkiri orí Instagram. Gbogbo ayé ló máa mọ̀ nǹkan tẹ́bí ṣe sálẹ̀ ọ̀rọ̀ yín. The only thing tó lè mú yín escape ni pé kára díẹ̀ kọ́ láyà. Lọ́sẹ̀ kan sì sìn la fún yín. Àìjẹ́ bẹ́ẹ̀ Ọ̀túnba, tá a bá padà wá síbí báyìí, ah, ìlú yìí ò ní gbà wá. Ọ̀rẹ́ mi, jẹ́ àlọ́.
Ọ̀rọ̀ yìí ta kókó, aláìbọ́mọlẹ́rù kó má lè rọ. Ọ̀rọ̀ tó bá kọ òkè tó kanlẹ̀, ebo níbì kan à ń gbé sí. Ọba rán ni níṣẹ́, odò ọba kún.
So ṣé ọmọdé yìí irú ààrẹ wo ló ń bàjá tó bẹ́ẹ̀?
Iṣẹ́ ọba rèé, kò ṣeé kọ̀ o. Ọba rán ni níṣẹ́, odò ọba kún. Iṣẹ́ ọba rèé, ẹ máa ṣe
Omi inú igbó ní fojú jaró, tòtò bàrà ní fojú jòrò àdí, omi orí àpáta ní sáré gbàrà gbùrú díá fún ọ lótùúfẹ̀. Ibi ayé wọn fọ́ bí igbá, ó ya pẹrẹ bí awé aṣọ, ó dẹ̀ gbẹ̀dẹ̀ gbẹ̀dẹ̀ bí àwọn tí wọn ò rómù so. Èṣù ọ̀yẹ̀kú ló gbè, ifá ò ṣàn rí wọn. Gbogbo àrà táwọn ọmọ ń dá pátá, ara lọ́ta wọn. Òye òye wọn kankan, ibi tí òye gbé yé wọn dé ní ìwà tí wọ́n hù wọn. Nítorí tí ń bẹ́lẹ̀ yìí ogun ni, ogun ayé ni, ogun ayé tamọ́ ti èèyàn abìdí yànyàn. Àwọn afàìfúnnilẹ́dìyẹsìn tí gba odindi ẹran pàjẹ́ lọ́wọ́ ẹni. Ifá tún sọ wípé kòkòrò tí ń jẹ̀fọ́ rẹ̀, ìdí ẹ̀fọ́ ló wà. Kódà n tá à ń sọ yìí, òun àtìyá ẹ̀ wọ́n ti pa kádàrá wọn dà.
Bàbá, kí ni nǹkan tá a lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀?
Àfi ká lọ rèé bẹ àwọn ìjògùn ọ̀run, àwọn eriwo gbarúnmọlẹ̀ àjìkọ̀tún, igbarúnmọlẹ̀ àjìkọ̀sìn, ká bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ kí wọ́n bá wa tú, torí ètùtù wọn fi ń tubi, ká lè yọ wọ́n kúrò nínú àjàgà yìí. Ifá sì sọ pé ẹ̀yin nìkan ṣo lẹ lè ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti ràn wọ́n lọ́wọ́, ibi ó kú lórí wọn, láì jẹ́ bẹ́ẹ̀ yóò lágbára púpọ̀ o.
Dàkúrú bàbá, mo rẹ́dì láti ṣe gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe wí.
Màá ràn ọ́ lọ́wọ́. Níwọ̀n bá gbà tí ò bá ti ní pa mí lára.
Ìpalára kẹ̀. Fínilẹ̀ ẹ roko ìmọ̀ tí bọ̀. Ẹ lọ láyọ̀, ẹ bọ̀, àmì náà ó sì lọ. Á ṣàṣeyọrí, kò sí ìpalára kankan. Kò sí láburú.
Èló ló máa ná wa?
Yóò ná yín nírìn ẹsẹ̀, yóò sì ná yín ní owó tí ó tó 100,000.
Ìrìn ẹsẹ̀ 100,000. Apá mi ká oṣù.
Ó pé méjì ọ̀yẹ́ àpọ̀nà gan-an. Ìrìn ẹsẹ̀ lápá yín ká. Apá yín ò ká tó ní 100,000 yìí. Nítorí owó yìí ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ló gbọ́dọ̀ kó lẹ̀. Òun ló gbọ́dọ̀ ṣiṣẹ́ ìlàgùn ẹ̀ la gbọ́dọ̀ fi ṣe é.
100,000 látọwọ́ ẹ̀. Bàbá, tá a bá sọ̀rọ̀ 100 kọ́bọ̀, obìnrin yóò lè rí.
Ẹ ajẹ́pẹ́jọ́ kó akéwì.
Ẹjọ́ kó sáké.
Ẹ kò sí ní tá a ṣe. Nígbà tá à ní mọ̀ fẹ́ kọ́ tọrọ fúnra wa, awúrẹ́ ti sọ tiẹ̀.
Èmi náà ni mo bá ra ilẹ̀ tí mò ń sọ̀rọ̀ nípa yìí. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá kọ́lé lọ wẹ́rẹ́wẹ́rẹ́. You see, tí èèyàn bá ń báyàn ṣe, ó di dandan kí ẹni ẹ ní àǹfààní lọ́dọ̀ èèyàn kó rí nǹkan gidi tọ́ka sí pé nígbà tí èmi àtẹni báyìí jọ wà ó, ohun tí mo rí lára ẹ̀ ni. Mo padà kó gbogbo ìwé ilé àti mọ́tò tí Díẹ̀kọ́lá wá drop sọ́fíìsì mi, mo kó lọ́ba. Mọ́tò ẹ̀ rèé, ìwé mọ́tò ẹ̀ ní, ìwé léyìí ni ìwọ ló ní kì í ṣe mi. Ohun tẹ́mi bá ti ṣe fún mi, mo ti ṣe ni. Ó ní rárá o, òun ò fẹ́ kí n máa kó nǹkan mi lọ, òun fẹ́ gbégbèsè ayé tuntun, òun fẹ́ ṣe gbà, òun fẹ́ ṣe àwọn ọmọ mi. Fine, mi ì sọ pé ò gbégbèsè ayé tuntun. Kí ni ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́ tó fi rò pé gbogbo ohun tí mo ṣe fún ẹ yìí, ó yẹ kó dá padà fún mi? Mo padà sọ̀rọ̀ yìí fún bàbá. Bàbá náà lè ta àtilẹ̀ àtilẹ̀ tó wà lórí ẹ̀. Kí n kó owó ẹ̀ fún un, kó á fún ara ẹ̀ yọ owó tá a fẹ́ lò kó fi ṣe nǹkan tá a fẹ́ fi ṣe. Ìdí nìyẹn.
A rò pé ẹ̀yin lẹ gba mọ́tò lọ́wọ́ ẹ̀.
Èmi ò gba mọ́tò lọ́wọ́ ẹ̀ o. Mi ò gba mọ́tò lọ́wọ́ ẹ̀ rárá rárá rárá. Kò sí ohun tí mo fẹ́ fi ṣe. Mi ò gba kankan lọ́wọ́ ẹ̀ rárá. Ìyẹn ló jẹ́ pé níjọ́ tẹ́ dé tẹ́ ń sọ̀rọ̀. Tí n bá fẹ́ ro bẹ́ẹ̀ ṣe ṣe níjọ́ tẹ́ wá sí ọ́fíìsì mi. In fact, tí n bá rájá yín gan, mo lè yìnbọn fún un. Ṣùgbọ́n mo wò pé ọ̀rẹ́ dà mí, màá da ọ̀rẹ́ mi ọ̀dàlẹ̀ dí méjì. Pípé yìí ò kọjá pé bí mo ṣe máa rí ìyá tó bí Díẹ̀kọ́lá. Nítorí wípé wọ́n jẹ́ kí n mọ̀ gbogbo táwọn fẹ́ ṣe yìí, àfi kí ìyá yìí kó wà lórí ìjókòó.
Ọ̀túnba, iṣẹ́ ńlá nìyẹn o. Síbẹ̀síbẹ̀ náà, a máa wá bá ṣe máa get across náà ni. Nítorí Díẹ̀kọ́lá náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Ọ̀túnba, ẹ ṣáà má bínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bàbá, ẹ ṣé sá, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Màmá arábìnrin tí ààrẹ ò yá, àwọn náà fi kú ẹ.
Ìyá wa, ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ rà sá, ẹ ṣé sá, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ kú àdúró tì wá o, ẹ ṣé gan-an.
Olódùmarè ló ṣe é, àwọn irúnmalẹ̀ wọn ṣe é. Ẹ má wulẹ̀ dúpẹ́ lọ́wọ́ èmi awore. Ẹ àmọ́ ìyá wa, iná ńlá ń jó yín lábẹ́ aṣọ tọmọtọmọ o.
Mo mọ̀ pé iná ń jó mi, mo mọ̀.
Ìgbà tẹ́ ẹ wá mọ̀, kí ló dé tẹ́ ẹ gbọ́n nù? Ẹ wo ẹlẹ́dàá ẹ̀yin àtàwọn ọmọ yín, ó ti dààmú jìnnà. Okùn kan ṣo báyìí ni wọ́n fi so yín papọ̀ gẹ́gẹ́ bí ẹran. Ẹ ń fi òru ṣiṣẹ́ tí ò lówó nú. Ẹ ń fi ọ̀sán tọrọ jẹ. Inú rẹ̀ yín ti kó bá yín. Kò wù yín ká kó lé ọkọ yín. Bẹ́ẹ̀ ni kò wù ọkọ yín kò fi yín sílẹ̀. Kò lè yé yín, kò tí ì lè yé yín. Ṣùgbọ́n ìjọ́ tá a bá rí ibi níbí wọlẹ̀, ẹ ti mọ́ ọ lálàá o.
Tẹ́ ẹ̀ mọ̀ rí ẹni tí ń ṣe yín lójú oorun.
Mo ń là, mo ń là, mo ń rẹ́ni tó ṣe mí.
Ọ̀, irọ́ ni. Wọ́n ń fi sùúrù pe sùúrù lásán ni. Wọ́n ń fi ewé èyèrè pe ewé èyeyè. Wọ́n kàn ń fi jújú bò yín lójú. Kẹ́ má bàa mọ ibi tí iná ti ń jó yín lábẹ́ aṣọ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wá lè lọ lójúmọmọ yìí. Torí tọ́jọ́ bá ti borí ara, ó ní iṣẹ́ kan tá a ṣe. Nítorí bí afẹ́fẹ́ bá fẹ́, ó di dandan kó kewé oko lára. Ara ọmọ yóò yá. Ó dá mi lójú. Bẹ́ẹ̀ bá ti wá lọlé, ń fún yín níṣẹ́ kan, ẹ lọ rèé súnmọ́ ẹnu ọ̀nà àbáwọlé yín nínú ilé ni o, nínú ilé. Ẹ súnmọ́ bẹ́ẹ̀. Nítorí wípé ẹni táwọn wí yìí yóò fẹ́ wá bí ṣe máa wá. Í máa wá. Ẹ̀yin yìí mọ̀ ni. Ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ gbọ́ rí láyé yín nítorí ó fẹ́ wọlé ni. Àmọ́ tí ẹ fi sẹ́nu ọ̀nà kò lè jẹ́ kágbára rẹ̀ wọlé láéláé. Agbára rẹ̀ ò gbé. Tí ò bá ti wá ráyè àti wọlé, inú ọ̀wá bí yóò mọ lọ rèé kanlẹ̀kùn, yóò mọ kanlẹ̀kùn kíkan kíkan. Gbogbo bó ṣe lè wọ́n kanlẹ̀kùn tó, ẹ mọ̀ sílẹ̀kùn o. Bó lè bá ń jà, bí lè bá ń jó, kódà kára máa sọ́ǹtà. Ẹ mọ̀ sílẹ̀kùn o. Bílẹ̀ bá ti wá mọ́, ẹni àkọ́kọ́ tó bá kọ́kọ́ kanlẹ̀kùn yín báyìí, ẹ ṣílẹ̀kùn fún un. Àti láàwí nù o. Èmi gan ò ní jìnnà sí yín. Ẹ ṣe ha. Ayé nù àkàmàrà. Ish. Ń bọ̀.
Ẹ ṣé sà. Ẹ ṣé. Ẹ ṣé sà. Ó ṣé, ó ṣé, mo dúpẹ́ kó àgbálẹ̀ mi.
Ọlọ́run ẹ̀jẹ̀ dúpẹ́ fún mi.
Mo lẹ́ni tí mò ń rí lójú àlá kan ló ń ṣe mí.
Táwọn fẹ́ bọ̀dọ̀ ìyàn. Àwọn ọlọ́bí ń ṣe fún ọlọ́bí fọlọ́bí nígbà láéláé rí. Wọ́n ní lọ́ọ̀dì ó lówó ọlọ́bí lówó. Ọlọ́lọ́bí ó lọ́rọ̀ ọlọ́bí lọ́rọ̀. Ó bù ṣe gàdà. Àjogúnbá bí ọlọ́bí. Ọ̀rúnmìlà ní èsì e. Ifá mo ní èsì e. Mo ní òsáláwo ńlẹ̀ ìmọ̀nà. Mo ló kà wọ́n bọ́rọ̀ wọn wò dé Èdó. Ìkọ̀gọ́rọ̀ ńgọ́lù ìyàwó òde Ìjẹ̀ṣà. Ẹ̀yìn ìkúrọ̀wọ́ òde àkún. Gbìnrín àgìjà. Àgìjà gbìnrín. Tí a fún ọlọ́fin ọ̀jẹ̀mẹ̀mẹ̀. Lónìí bárun bí sùn ló bárun bí jí. Èní nírun bí jì. Irun bí jì lọ. Ìgbàlérè àwọn ọ̀ràn ṣọ̀ṣọ́ oko. Àjà ìyọ́bí rẹ̀ lùkù. Tó bóde bọ̀ wálé. Ifá gbálé o. Olùgbànà. Àwọn gbárùn bí dàsọ́sà. Irun bí lọ́nà gbogbo ìwà lọ́nà. Ẹ̀jẹ̀rẹ̀ bí tòjò tó fi pa. Ìdè bí irun bí á ti lọ lórí wọn. Ire ló kù. Ire kó máa bá wọn gbé. Nítorí bí ẹ̀kọ́ lá. Ọmọ Àdùnní àti Ọláyẹmí tí wọ́n de gbogbo wọn nígbèkùn kalẹ̀. Bí ẹ̀kọ́ láti ń bẹ lákèjà yìí. Kí ni ò já? Kára rẹ̀ ó yá. Kí gbogbo wọn rí tajé ṣe. Kọ́kàn wọn balẹ̀. Ọgọ́gán nìkà. Ìwọ nìkà. Ìwọ nìkà òṣìkà tó ti bojú ọ̀run wò. Ọ̀tá fàsókè yìí tó borí. Ìkà tí ń ṣe ra ẹ̀ mọ́kà. Aṣeburúkú tí fi burúkú ṣe ra. Wọ́n ní kílẹ̀ ó tó pòṣìkà òun rere ó ti bàjẹ́. Àmọ́ bó ṣe lè wù kó pẹ́ tó, ó dá mi lójú pé kà ó padà kà náà ni. Ẹ wo, èèyàn tí ń ṣe yín rèé o. Bẹ́ẹ̀ ni, ẹ wá má jẹ́ kí n tẹnu ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Dúró ná, kí làwọn mọ̀lẹ́bí yìí ṣe fún ẹ gan-an tó fi wá sọ wọ́n di kòkó láti ẹ̀?
Lóòótọ́ wọn ò ṣẹ̀ mí. Ojú ló kán mi tí mo fi sáré ayé. Ọ̀nà ni mo rò pó jìn ni mo fi gbọ̀nà ẹ̀bùrú ṣètò ọ̀la. Mo sáré títí, mo gbìyànjú títí, mo gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ṣùgbọ́n kò yá. Àǹtí mi, èmi ni mo wà nídìí ọ̀rọ̀ yìí látọjọ́ tó ti pẹ́. Bàbá, kí ni ọ̀bọ fi ṣe orí tí náà kí ó ṣe? Ó ṣe jẹ́ pé ọwọ́ ẹ̀gbọ́n mi Àdùnní ni màá ti ń lọ gba owó. Ọwọ́ ẹ̀ ni gbogbo mọ̀lẹ́bí ti máa lọ ń gbowó tí wọ́n bá wá sọ fún un. Kàkà kó dá wọn lẹ́kun, a máa bóyún ṣìn, a máa bóyún ṣìn. Kí ló dé? Ó ṣe jọ́wọ́ òun nìkan.
Ojú ọlá pé bẹ́ẹ̀ mi bá wí fún ọ pé ojú jojú lọ, pé mú ju mú lọ, ń tẹ̀mí ń rí yàtọ̀ sí tí wọ́n ń wò. Ṣé wọ́n mọ̀ wípé igbá ajé tẹ̀gbọ́n rẹ̀ gbé wá látòdì ọ̀run sóde ayé ń lọ fa gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí?
Ìgbà ajé.
Ṣé wọ́n mọ̀ wípé Oníkálukú ló ní gbájé tiẹ̀ tó gbé wá látòdì ọ̀run.
Ẹ kí la wá fẹ́ ṣe sí yẹn?
Ṣé o rí igbá ajé ọwọ́ tiẹ̀? Èmi ò gbà fún wọ.
Ṣé yẹn ṣe é ṣe ni?
Kí ni ò ṣeé ṣe tí wọ́n bá ti ní àṣẹ? Bẹ́ẹ̀ mi bá gbagbá ajé ọwọ́ ẹ̀gbọ́n rẹ̀ tí mo gbé fún wọ, tó bẹ̀rẹ̀ sí ní lò, ayé ti di rọrùn fún wọnú, òun ó sì mọ̀ wá tọrọ jẹ lọ́wọ́ tiẹ̀.
Bàbá, èmi náà fẹ́ lówó, mo fẹ́ lọ́lá. Máa ṣe é.
Ẹ kí n ṣe wò bí n bá ṣe tán, ọmọ lo ògùn ẹ̀gbọ́n rẹ̀ o, ó lo ògùn ẹ̀gbọ́n rẹ̀, ó sì tún lo tọmọ ẹ̀ mọ́.
Ah, á jẹ́ pé ó máa pọ̀ sí nìyẹn.
Ọjà náà. Ṣùgbọ́n kó tó di wípé mo tẹ̀síwájú lórí iṣẹ́ yìí, á kọ́kọ́ lo àyògo náà. Àyògo ní ń lò. Ṣé o rí àyògo yìí? Tó bá jẹ́ pọ́kọ la fẹ́ kó fara rẹ̀ lẹ̀ ni, bó sì jáya la fẹ́ kó fọkọ rẹ̀ lẹ̀, ẹ̀yin alògo yìí la lò fáwọn méjèèjì. Kò bá wàá jẹ́ lèmi rẹ́ǹtì, tá a bá fẹ́ kẹ́ni tí ń gbélé ẹni ó fi lé ẹni lẹ̀. Ṣé o rí kíní ọ̀hún òjò pẹlẹbẹ báyìí lọ? Ṣé o rí bí mo bá parí iṣẹ́ ìtàn, tá a bá jù sílé onítọ̀hún, ó dà lọ lámilámi làárí, ẹnìkan ìrábò ẹ̀. Ọ̀wárí tẹ̀gbọ́n rẹ̀ Àdùnní, kí n tó dáwọ́lé òun àtọkọ ẹ̀, ògo àwọn méjèèjì bó ti rí ni. Ń kọ́kọ́ ya ògo àwọn méjèèjì nù. Bí n bá yà wọ́n tán, iṣẹ́ ṣe nù. Ṣùgbọ́n ká tó dórí eléyìí náà, ọ lọ rí pèsè ilé kan síbi kan. Torí bí n bá parí iṣẹ́ ìtàn tá a yà wọ́n tán, àtàwọn ọmọ ibẹ̀ wọn lọ rí mọ́ gbé. Bá a bá wá délé ọ̀hún, èmi tó ń wò yìí náà ń wà gbẹ́lẹ̀ wájú ilé ọ̀hún, ó ní nǹkan tèmi ò rí mọ́ rẹ̀. Ibẹ̀ ni wọ́n mọ̀ gbégbá ajé yìí wá lọ́jọ́ kẹrìndínlógún kẹrìndínlógún lóru lọ́mọ wa fi kórè ajé tiwọn. Bá ọ bá sì ti ń kórè ajé yìí, ìwọ doníbó ajé nù, àwọn di farawa jẹ́. Ara tiwọn ni wọ́n mọ̀ fi ṣiṣẹ́ ajé fún wọn, tí wọ́n mọ̀ dolówó tó sì mọ̀ dọlọ́rọ̀ gbogbo.
Ẹ bàbá, báwo ni mo ṣe fẹ́ ṣe yẹn o? Tí màá máa gbé igbá lọ síbẹ̀ ní òru kẹrìndínlógún kẹrìndínlógún tí màá lọ fi béèrè ajé lọ́wọ́ wọn. Báwo mo ṣe fẹ́ ṣe?
Ọmọdé rẹ òmùgùn ń pè lẹ́fọ̀ọ́. Ǹjẹ́ bí n bá ní ọ̀yá nílẹ̀ rẹ́súrẹ́sú ṣọ́ lọ? Tí n bá ní onílùsọ oníṣẹ́ rẹ̀sùrẹ̀sù tó tẹ̀lé mi, wò mí, bó ti mọ́ ọ wá bẹ́ẹ̀, àwọn tí ọmọ mú ọ wá ò ní mọ̀. Bó ti mọ́ ọ padà lọ, àwọn tí ọmọ mú ọ lọ, bá ọ bá rí wọn ò gbọdọ̀ sọ. Ibi táwọn gan bá jókòó sí wọn ò gbọdọ̀ fọhùn. Torí bí wọ́n bá wí táwọn bá sì fọhùn, ní tí ó tẹ̀yìn ẹ̀ yọ, kò mọ̀ jẹ́ ń sọ. Yóò dìgbà náà nà, bọ́ bá dìgbà náà, á mọ ọmọ tí mò ń sọ. Ìyá kọ́kọ́ yanjú ọ̀rọ̀, yóò dìgbà náà.
Ó ti yá, mo ti ṣe tán bàbá.
Ṣọgbọ́. Bọ́ bá ti yé egun, ó ti yọ́rẹ́, ó ti yé mi náà. Ó ti yá báyìí.
Onílé yìí àgòmọdé, ẹ fún mi lọ́nà mi lò. Aráalé yìí ojú yín ọ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ torí ojú níkà kò jẹ́ ká rẹ́ni tó ń ṣe ni. Aráalé yìí imú yín ọ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ torí imú níkà kò jẹ́ ká gbọ́n wìrìwìrì níkùn ìkà. Aráalé yìí etí yín ọ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ torí etí níkà kò jẹ́ ká gbọ́n wìrìwìrì níkùn ìkà. Mo gbégbá ajé mi tọ̀ yín wá lónìí o, ẹ̀rù gàlè. Ẹ gbégbá ajé mi bọ̀, ẹ̀rù gàlè.
Ojú ọlá pé ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ìwọ tó sọ wípé àtóríṣe ló jẹ́ fún wa. Bàbá, àtóríṣe ló pe rẹ̀ fún wa.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ẹni tí wọ́n ń pè léèyàn rèé, wọ́n lẹ́ni agbójú okùn lé ò jẹ́ ní àgbà. Ifá ní èèyàn rere ó sí láyé mọ́ ayé dòṣùpò. Adé abákọ̀sìn bàbá tí sálábà ní ẹyẹ oko. Àkọ̀mábà lẹ́yà kó má bà lẹ́tà. Afẹ́jú ẹyẹ kì í káti ògùn ọ̀dàlẹ̀. Wọ́n léèyàn àbìdí yànyàn. Báyé bá tún ń ṣèyàn lọ́wọ́, á tún tìdárò fẹ́ni.
Èèyàn bá ti gbé ṣubú ní ọmọ pé èèyàn ṣòro. Dákun, ṣótúkù tó fẹ́ ṣe ni.
Rárá.
Ẹ pàṣẹ fúnjà lọ.
Bàbá, ẹ kó máa lọ ni.
Nígbà tí ẹ bá wà lọ́nkọ́ o, kí ló kù tó tún fẹ́ ṣe fún yín? Àbí kẹ́ ẹ mọ̀ dúpẹ́? Ẹ jẹ́ n sọ fún yín, gbogbo bí ayé yín lọ ti lọ́hùn. Ire ló kù kẹ́ ẹ mọ̀ retí. Gbogbo àwọn èèyàn tí wọ́n dá sí yín tí wọ́n ti lọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ pè yín ní ìsìn ni. Tíre ayé yín yóò mọ̀ ọ̀rọ̀ wá. Bẹ́ẹ̀ bá rí bí wọ́n bá fi kọ̀ǹténà lóòdù owó tán bá kó wá, ẹ mọ̀ ọ̀nà ogún tí ń lọ padà dé òun.
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́.
Bó ti jẹ́ nìyẹn. Ẹ fọkàn balẹ̀ o.
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá ló jẹ́.
Ṣé bàbá Ọlọ́run àtúndé àtọ̀nà yín ṣe.
Ebi bọ́rọ̀ bá rú ni lójú, àbílẹ̀ léèrè ni.
Ẹ wo bí ọmọ ìyá bá mi dé.
Ọ̀rọ̀ yìí máa rú wa lójú, ó máa dọ̀rọ̀ àwọn àgbà. Orí ẹdìyẹ oníburú kó yé dúdú odò òdì.
Ó mà ṣe o.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ rárá o, ó ṣe wọ́n.
Ojú ọ̀la pẹ́.
Ohun tó dá ò dá.
Ah.
Àǹtí, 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 kí lélẹ̀? Kí lélẹ̀? Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Ah! Ẹ bá má ṣépè fún un.
Ó ti sú mi ni dáàdì, ó ti sú mi ni o. Wọ́n ní tí nǹkan bá ti dé góńgó orí imú, ó ti di nǹkan mi. Látòrí bàbá ẹ̀, wàhálà bàbá ẹ̀ yìí wà ńlẹ̀ tí wọ́n bá mi fà lọ́wọ́. Padà wá sórí òun, fúnra ara mi ni mo fẹ́ tí ara mi gbọ́ wípé ṣìnà àtàṣẹ́wó ló ń ṣe káàkiri, kì í ṣọkùnrin kìíní, kì í ṣọkùnrin kejì. Bó ṣe tó gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ ẹ̀, ó tún tọ̀ lé. Kí lè fẹ́ kí n ṣe? Ó sú mi ní sá. Kí ló ń pè mí fún?
Ṣé fẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀?
Mo fẹ́ gbọ́ o.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn kò ń ṣẹjú ẹ̀. Iṣẹ́ ayé ni. Torí pé kòkòrò tó ń jẹ̀fọ́, ara ẹ̀fọ́ ló wà. Kò ń ṣe dídùn inú ìyá ẹ̀ ní láti kó kúrò nílé ọkọ. Ayé ló gbógun tì wọ́n. Ó kàn dàbí kí èèyàn máa fúnyàn nǹkan kó máa fi gbà nǹkan míì lọ́wọ́ ẹ̀. Torí náà, ó need ìrànlọ́wọ́ gidi láti bọ́ lọ́wọ́ ayé.
Ẹ sá, mo gbà yín gbọ́ gan o. Mo gbà yín gbọ́ gan ni o. Ẹ̀mí Ọlọ́run tó dẹ̀ ń lò yín kò ní fi yín sílẹ̀.
Àmín.
Ògo Ọlọ́run ò ní kúrò láyé yín, kò ní kúrò nínú ìjọ yìí.
Àmín.
So ṣé pé àwọn kan ló wà nínú òkùnkùn tí wọ́n ń ta fà sínú ìmọ́lẹ̀ ìdílé yìí?
Bẹ́ẹ̀ni.
Ha! Hey, this is wonderful. Wọ́n kékeré báwo lẹ ṣe wá fẹ́ ṣe ń sìn tó gùn yín máa fi kúrò lára wọn.
Olúwa ni.
Olúwa ló máa ṣe, òun náà ló máa ṣe.
Bẹ́ẹ̀ni. Níwọ̀n ìgbà tẹ́ bá ní ẹ sì nífẹ̀ẹ́ nǹkan tí Ọlọ́run lè ṣe ni.
Kí ni tèmi ní ṣe ń bẹ̀? Kì í ṣe pé mi ò nífẹ̀ẹ́. Kó tó di pé ọ̀rọ̀ ní pé à ń tọ́ ilé tọ́ ilé tọ́ ilé yìí, kó tó di pé ó ní wọnú ọ̀rọ̀ wa. Mo nífẹ̀ẹ́ dáadáa. Bó ṣe ti wá ń di pé mi ni màá wá gbìyànjú láti ṣe ti báyìí nífẹ̀ẹ́ ni kò yé mi. Torí ńgbà tẹ́ máa sọ ẹ sọ pé àwọn ayé wọ́n lọ́wọ́ sí ọ̀rọ̀ fámìlì wọn. Ẹ dẹ̀ ní tí n báyìí nífẹ̀ẹ́, ṣé mi ni mo fẹ́ lé ayé sà?
Ẹ má sá fún un. Ẹ jẹ́ ká ràn án lọ́wọ́. Torí pé ìyàwó gidi ló máa jẹ́ fún yín. Ìyàwó tó jẹ́ pé tẹ́ bá fẹ́ ìtẹ̀síwájú, ìfọ̀kànbalẹ̀, ìgbéga pẹ̀lú ìgbé ayé rere ni fún yín.
Ọ̀nà wo ni mo fẹ́ gbégbà sà?
A máa fi àdúrà àtàwẹ̀ la máa fi jagun. Torí pé ìdè Sátánì lórí ẹ̀ ó ti já, òun lọ́lọ́run ṣe gbé yín pàdé ẹ̀. Tá bá ti bẹ̀rẹ̀, ẹ gbọ́dọ̀ jìnnà sí wọn. Torí pé nǹkan tá fẹ́ ṣe ó nídìí kẹ́ jìnnà sí wọn. Torí pé ogun tọ́lọ́run ti ṣẹ́ kó má tún padà dà lé yín lórí mọ́.
Tẹ́ bá ti ní ká gbàwé àtàdúrà, màá gbà. Ìtẹ́ tí wọ́n á sọ yẹn tún wú mi lórí pé kí n sá díẹ̀ fún wọn. Dádì, àdúrà yín lórí mi náà ló important o. Díẹ̀ kọ́lá.
Irọ́ ni.
Òótọ́ ni.
My God, I never knew you cared for me. Oh God,
Wá.
thank you.
Ọ́ mi ò nífẹ̀ẹ́ tán pẹ̀lú ẹ. The very first time tí mo pàdé ẹ, I said one thing. Mo ní títí ayé máa fi parẹ́.
Mi ò lè ṣaláì má nífẹ̀ẹ́. Promise ẹ̀ náà ló wà lọ́kàn mi. Ìfẹ́ ẹ̀ náà ni mo yìn ní títí di ọ̀la. Despite the fact gbogbo nǹkan tó ṣẹlẹ̀, promise tí mo make fún ẹ, mi ò gbàgbé ẹ̀ náà. Òun ló fà á tí mo fi sáré káàkiri.
Oh my God. Bobola, I love you.
I love you more.
Thank you.